Kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo ibi tẹ́tí láǹfààní àti máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ètò wa, máa ní ojú tẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́ mi ò ní di ìyẹn láṣẹ Elédùmarè. Ẹ káàbọ̀ padà lórí ètò yín, ètò wa, Yorùbá Àtàṣà. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé Yorùbá Àtàṣà òun náà ni ètò náà ní Yorùbá Àtàṣà. Kí wọ́n ṣe lórí ìkànnì yìí, a máa ń mú àwọn òṣèlú wa káàkiri wá, àti pé a máa ń mú àwọn ọ̀jọ̀gbọ́n wá sórí ètò wa láti lè kẹ́kọ̀ọ́ kan tàbí kejì látara wọn. Lónìí, kí la ní fún ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà? Òun náà ni wípé ọ̀rọ̀ tó ń jà rìnrìn nípa àwọn pásítọ̀ tó ń ṣe wípé wọ́n fi orúkọ Ọlọ́run, wọ́n fi pa irọ́, wọ́n ń sá sí abẹ́bòjì Ọlọ́run láti máa fi ṣiṣẹ́ ibi. Àwọn pásítọ̀ tó ṣe wípé kò sí nǹkan táwọn mọ̀ ju wípé kí àwọn ba ayé aláyé jẹ́ lọ. Ṣùgbọ́n àwọn àṣírí kọ̀ọ̀kan jáde nípa ọ̀rọ̀ àwọn pásítọ̀ tó ṣe wípé wọ́n fi iṣẹ́ Ọlọ́run, wọ́n fi ṣiṣẹ́ òótọ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é. Lónìí, ẹ gbọ́ àwọn àṣírí kọ̀ọ̀kan nípa àwọn pásítọ̀ tó ṣe wípé a fẹ́ fi wò ní orí fọ́nrán wa lónìí. Wọ́n fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà, wọ́n fẹ́ kẹ́ farabalẹ̀ torí pé ọ̀rọ̀ tí ẹ gbọ́ rí, ẹ gbọ́ lónìí láti ẹnu arábìnrin kan níbi tó ti tú pẹrẹpẹrẹ àṣírí, àti wípé ibi tí àwọn pásítọ̀ kan ti ń jáde láti máa sọ ìrírí wọn, àti wípé àwọn èèyàn náà níbi tó ti ń jáde láti máa sọ àwọn ìrírí wọn nípa àwọn pásítọ̀ tó ṣe wípé wọ́n fi orúkọ Ọlọ́run, wọ́n fi ń parọ́, wọ́n fi ń ṣiṣẹ́ ibi. Máa rọ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tó jẹ́ pé ẹ tí bá wa subscribe sí Yorùbá Àtàṣà, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ bá wa tẹ subscribe button, ẹ bá wa like video wa. Kí ni eléyìí máa ṣe fún yín? Á lè jẹ́ kẹ́ ẹ náfààní sáwọn fọ́nrán wa míì tàbá tún fi sí orí ìkànnì yìí. Ẹ darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ ká jọ ṣe àfihàn fọ́nrán tí mo sọ. Ẹ tẹ̀lé mi ká lọ.
Mo ní inú mi dùn láti bá yín sọ̀rọ̀ lónìí because ó ti pẹ́ tí mo ti máa ń gbọ́ program yìí, ṣùgbọ́n mi ò ní orí ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ìránṣẹ́ Ọlọ́run ni mí ní ìjọ Kérúbù náà Séráfù. Ṣùgbọ́n kí n tó di Kérúbù náà Séráfù, CAC ni mo wà. Mo dẹ̀ rí oríṣiríṣi ń bẹ̀ ló jẹ́ n kúrò ń bẹ̀. Ẹ sà, nínú ìjọ CAC, CAC ti dá ohun tí ò yẹ kó dà ní o. Àwọn tí wọ́n gbé ìpè yẹn lọ́wọ́, tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ ìpè yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti kúrò lórí lábẹ́ iṣẹ́ ìpè yẹn, wọn ò sí nínú abẹ́ iṣẹ́ ìpè yẹn mọ́. Ìránṣẹ́ Ọlọ́run tí mo wà pẹ̀lú ẹ̀ ní ìgbà yẹn, ó fẹ́ ìyàwó interpreter ẹ̀, ó dẹ̀ gbà lọ́wọ́ interpreter tó fẹ́ sílé. Ìgbà tó yẹ, ó tún fìyẹn lẹ̀. Ìyàwó elder church, elder tí ó ordain as elder nínú church, ìyàwó ẹ̀ ló tún wá fẹ́ níyàwó tó gbé sílé. Ìyàwó tóun fẹ́ gangan gangan, ó lé ìyàwó ẹ̀ lọ. Ìyàwó yẹn dẹ̀ ti bí ọmọ mẹ́rin fún un. So ọ̀rọ̀ yẹn ó jẹ́ ìbànújẹ́ ọkàn fún mi. Yà, ẹni tí mò ń wò bí ọ̀gá rè, ẹni tí mò ń wò bí èèyàn rè, àwọn tí a sọ pé à ń tẹ̀lé ni. But mo pariwo fún àwọn èèyàn ń gbà ẹ́ láti dá sí ọ̀rọ̀ ẹ. Àárín àwọn CAC pastor tí mo parọ́ fún, irú kan náà ní gbogbo wọn. Èmi náà, ẹ sà, ohun tí wọ́n sọ yìí, èmi náà ti ṣe rí. Mo ti bá obìnrin sùn nínú iṣẹ́ ìránṣẹ́ mi rí tí kì í ṣe ìyàwó mi. Èmi ò yẹ sà, ọ̀rọ̀ ara mi ni mò ń sọ. Mo lè kà á, mo ti bá obìnrin tó bí mẹ́ta sùn nínú iṣẹ́ ìránṣẹ́ mi. But later on, mo padà wá rí ara mi wípé nǹkan tí mò ń ṣe yìí kò bá òfin àti ìlànà Ọlọ́run mu. Mo wá padà, mo lọ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Mo ti
Ṣé àwọn obìnrin yẹn, ẹ dúró bàbá mi, ẹ dúró sà, ṣáwọn obìnrin tá à ń sọ yìí, ṣé ọ̀nà àdúrà lẹ fi bá wọn sùn ni tàbí ẹ kàn tó sí wọn?
Ẹ ṣà, ọ̀nà àdúrà ni, èmi ò ní parọ́. Ẹni yẹn lóun wojú Olúwa fọmọ ni. Ìgbà yẹn, room ni mò ń gbé.
So kí wàá lẹ wá sọ fẹ́ nìyẹn?
Ẹ sà, kì í ṣe pé mo sọ nǹkan kan fún ìgbà kò lè lọ mọ́, ó wá lóun máa sùn mọ́jú. Adẹ inú a room dẹ̀ ni mò ń gbé, èmi nìkan ni mo dẹ̀ ń dá gbélé. Àwa jọ sùn sórí bẹ́ẹ̀dì. Látòrí bẹ́ẹ̀dì yẹn láti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ pora wa tó nípa bára wa sùn.
Ṣé ó dẹ̀ ti lọ́kọ ń gbà yẹn?
Ó ti lọ́kọ o.
Ọkọ ò béèrè pé bo ibo ló lọ?
Ẹ mọ̀ mi, ẹ mọ̀ obìnrin mọ̀nà bó ṣe lè bá ọkọ ẹ̀ sọ̀rọ̀.
Ok, ìkejì ńkọ́? Kí iṣẹ́ àdúrà náà ni?
Ìkejì Yẹn kì í ṣe àdúrà. Mo pàdé ẹ̀ one on one pé afẹ́fẹ́ rà.
Ṣẹ́yìn ò dẹ̀ tí màrí gbà yẹn?
Ìgbà yẹn mi tí màá rí sà.
Ok, so ẹjọ́ ń ṣe boyfriend girlfriend àbí?
Mi tí màá rí. Àwa ẹgbẹ́ ẹ̀ ni.
Bọ̀ bàbá mi, ẹ jẹ́ kí n béèrè nǹkan kan. Ẹ sọ nǹkan kan sìn, ẹ dúró, ẹ má bínú. Ẹ sọ ẹ.
Ẹgbẹ́ yẹn mú mi ní prayer partner ni.
Ẹ dúró ná. Ẹ sọ wípé tí wọ́n bá ka ìlànà C&S, wọ́n á mọ̀ pé ohun ìríra ni. Ṣóyè yín ìtẹ̀sọ nìyẹn? But ṣé bí Bíbélì yẹn náà ń kà ní CAC, Bíbélì yẹn náà dẹ̀ lẹ́ ń kà ní C&S nsìn? So ó mi pé problem yẹn, problem ẹ̀yin pásítọ̀ ni, kì í ṣe bí nǹkan tẹ̀ ń kà.
Ẹ sà, ṣe rí, Bíbélì kan náà là ń kà. Bẹ́ẹ̀ yìí ṣe wà yìí sà, bí ẹ ti ń ka Bíbélì, ẹ mọ òtítọ́ tó wà nínú ẹ̀ tẹ́ ẹ̀ ń tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ wọn rí òtítọ́ tó wà ń bẹ̀, wọn ò tẹ̀lé ni. That is why ẹnìkan ṣépè fún yín ní orí program tó kàn. Mo padà lọ, mo rí pé mo get nọ́mbà ẹni yẹn. Èpè tí mo ṣẹ́ fún pọ̀ sà, wípé Ọlọ́run gbé ẹni kalẹ̀ torí òtítọ́ ni, láti jẹ́ kí àwọn tó ti ṣìnà kán mọ òtítọ́. Àdúrà tèmi sí yín dẹ̀ ni pé gbogbo ẹni tó bá fi yín gégùn, ègún á padà sórí ẹ̀. Gbogbo ẹni tó bá fi yín ré, ọ̀run á fi ré. Ó dẹ̀ ṣe èmi support ẹ̀ sà.
Ẹ ṣé, bàbá. Now, inú mi dùn pé Pastor King wọ́n sọ òótọ́ pé àwọn ti bá obìnrin sùn tí ì ṣe ìyàwó àwọn obìnrin mẹ́ta. Ètò àdúrà náà dẹ̀ ni wọ́n bá wá síbẹ̀. Mi mọ́ tá a tún fẹ́ sọ fẹ́yìn obìnrin wa. Mo dàgbà tó pé ẹ̀yin obìnrin kọ̀ọ̀kan, ẹ ti máa mọ̀ pé wàhálà wà. Ara ti máa sọ fún yín wípé ah, pásítọ̀ yìí o, ó ń bára bó lè bọ̀, ṣùgbọ́n bóyá ẹ fi pé ẹni tó bá pèrè ẹ̀ ní pásítọ̀, bóyá oko wọn máa ń transfer anointing ni o, ọ̀ bóyá oko pásítọ̀ o, bóyá ó máa ń lé ìṣẹ́ àtòṣì lọ ni o. As a matter of fact, ìṣẹ́ àtòṣì ló pọ̀ jù nínú oko pásítọ̀ tẹ́ ń do, torí wọn ò ṣiṣẹ́. Wèrè, àwọn wèrè ká lọ wọ́n bọ̀, wọ́n ní Rótìmí ò níṣẹ́ ló ṣe ráyè àwọn pásítọ̀ ẹ̀. Olórí burúkú yín, àṣèré yín. Iṣẹ́ wo làwọn pásítọ̀ tó ń ralẹ̀, tó ń ralé káàkiri, iṣẹ́ wo náà ń ṣe? Torí for example nsìn, tí n bá fẹ́ kọ́lé lọ́la nsìn, gbogbo income mi, ẹ rí wípé mò ń ṣiṣẹ́. Eléyìí iṣẹ́ oríran ni là ń ṣe tí ó dẹ̀ sí tó lè dá dúró. 13 yín ò lè dá dúró. Ẹ mọ̀ fún, ẹ mọ̀ nìṣó, ẹ mọ̀ dẹyẹ, kì í ṣeré, torí pé ikú nìkan ló ń gbaṣọ lára ewúrẹ́. Èmi ò tiẹ̀ wá ní kúkú ọ̀wọ̀wọ́, mi ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́. Elédùmarè tó lẹ́mìí mi lọ́wọ́ tí mọjọ́ tí máa sùn tí mi ní jí mọ́. So ẹ má wulẹ̀ yọra yín lẹ́nu bọ̀ wípé bóyá ẹ máa dá liberation yìí dúró. Mo ti sọ fẹ́ lóa lọ ní orí live slice video wo máa gbọ́ fò mọ́ nìṣó bóò ní provide Ìyábọ̀ yẹn wàá provide Ìyábọ̀ Olúalọ́. Olúalọ́ wàá provide àwọn ọmọ ẹ̀. Gbàgbé bó ṣe happen. Ah, níjọba ká gbàbẹ̀ lẹ́mi lọ́bàá, màá máa sunkún sí ẹ lọ́rùn pé provide Ìyábọ̀ ni. Mi mọ bó ṣe fẹ́ ṣe, because àní dákẹ́. Gbogbo ẹ̀yin àgbà CAC tẹ lóòótọ́ dání, gbogbo ẹ̀yin àgbà CAC tẹ sì lẹ́rìí ọkàn gẹ́gẹ́ bí GA Lawal prophet, wọ́n ti sọ̀rọ̀ sókè. Ǹjẹ́ tó bá jẹ́ ọmọ yín tẹ́ ẹ fẹ́ràn, torí kìí ṣe gbogbo àwọn ọmọ yín lẹ fẹ́ràn, bóyá ìtóbìnrin kan bí fún yín níta ẹ fẹ́rẹ̀, sọ àlè lo condition yẹn. Ṣé ẹ mọ iye ọmọ tẹ́ ẹ ti mú wáyé fún ìyà jíjẹ báyìí, fún ìbànújẹ́ ayérayé? Àfi k'Elédùmarè dìde kó gbà wọ́n. Okay, at the end of the day, at the end of the day, ìgbà wo ni conscience yín fẹ́ tap yín pé ó yá, jáwọ́ nínú kínní, lọ sòótọ́ ọ̀rọ̀? So does it mean pé Olúalọ́ ni controller gbogbo yín ní CAC, tí ò sí ẹyọ ẹnìkan báyìí, ẹyọ ẹnìkan báyìí tó lè sọ̀rọ̀? Ẹ̀yin kéékèèké ká wá ní Mr. Rotimi, ẹ má mọ sọ̀rọ̀ against Jésù, Jésù wà ó. Mọ́kè èmi tí mi sọ pé, tí mo sọ wípé mi ò fẹ́, mi believe nù Jésù mọ́, torí oró tẹ dáhùn èèyàn lórúkọ Jésù, ó tó ké depression gan wà lára mi.
Tí n bá máa sùn sí, mo gbúdọ̀ lògùn oorun, because ìkan la tún gbọ́. Mo dẹ̀ máa ń sọ fún wa wípé ṣẹ́ẹ́rì, tẹ́ ẹ bá gbọ́ 30% àwọn tó wà lọ́wọ́ mi, ṣé ti tẹni tó nílé ọlọ́nà ilé bíi mẹ́rin márùn-ún ní Port Harcourt, tó dórí òkè èrìò, tí wọ́n ń fi nǹkan sẹ́nu bá wọn sọ̀rọ̀ allegedly, tí wọ́n ní ká máa gbéwèé lẹ̀ wá, wọ́n tún wá fún níwèé yẹn pé kó lọ talẹ̀ yẹn, kó máa kówó ẹ̀bọ̀. Nígbà tí ó di pé ẹ̀ẹ̀kan lára àwọn olórí wọn tí mi ní dárúkọ ń sìn fúnra wọn náà máa wá dárúkọ ẹ̀, ó ní wípé kó kọkọ ẹ̀ lẹ̀, ó ní kó fọkọ́ lẹ̀. Ìyẹn lòun ò lè fọkọ lẹ̀ nígbà tí èèpá wọn jà. Ó ní òkè kó máa lọ. Ẹni yẹn ọ̀sán kòru kan lọ́tọ̀ lọ́kọ́ kó ẹrù kúrò lé, ló bá tún sá lọ sórí òkè Ìrìmọ̀. Orí òkè Ìrìmọ̀ náà ti gba Ìsúzù Rodeo lọ́wọ́ yóò yá láwọn wèrè tó ń wẹjú kiri ayé lórí ilé ọ̀rọ̀ ilé ayé. Wọ́n ní gbogbo evidence yẹn làwọn máa provide fún mi. Mo ní ẹ jẹ́ ẹ lọ bá mi ṣiṣẹ́ lórí ẹ̀, bóyá tí wọ́n bá lè ready láti ẹ̀ tí wá sọ̀rọ̀ gan lọ́la mi mind. Wọ́n náà tún sí wọn kúrò lórí òkè yẹn lọ sí Zenith Bank nílé ṣàbẹ̀ nítòsí bẹ̀ yìí. Tẹ́ bá mọ bèmí ò wá ní tí ò sọnù kiri. Wọ́n ní pé wọ́n tún lọ withdraw owó wípé kí wọ́n ra ọ̀kadà sórí òkè yẹn, wípé torí ẹsẹ̀ náà máa ń rìn tán bá fẹ́ lọ ra nǹkan. Ẹni tẹ́ ẹ̀ ṣiṣẹ́ gbogbo tẹ́ ẹ wá bí yóò ṣẹlẹ̀ láyé arábìnrin, ẹ ti wá sọ woman yìí dẹni tó ń ṣe cleaning job báyìí. Ẹ ti sọ dẹni tó ń ṣe cleaning job báyìí. Kí pásọ̀ lanu kó sọ fún yàn pé kò ní gbénu ilé tó kọ́. This is a woman tán láwọn kọ́ ṣe roofing fún church, ṣe lé kọ́ church fún pásítọ̀. So lórí ọ̀rọ̀ Ìyábọ̀, ṣẹ́rí, ẹ má jẹ́ ntàn yín, tí Olú Alọ́ba rò pé òun ò sọ̀rọ̀ pé bóyá tẹ́gùn àfẹ́ sí ẹjọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jókòó tì, tẹ́jọ́ ń ṣe, tẹ́jọ́ ń mu, ẹjọ́ ẹ má bá sọ fún wípé Fàájà Movement ò ní dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Iye èèyàn tẹ́ bá wá lè pa, ẹ mọ̀ pa wọn lọ tẹ́lẹ̀dùmarè bá gbà fún yín. Ṣùgbọ́n pé Ìyábọ̀ ò ní jáde yẹn, Ìyábọ̀ àjáde, ẹ gbàgbé, ẹ gbàgbé, Ìyábọ̀ àjáde. A ti ń gbọ́ yín, bàbá mi.
Yes, proof kò tọrọ tó wà lọ́wọ́ woman ẹgbà sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Because ohun tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, anybody wọn
Ọlá Rose, ẹ bá wa mute.
Wọ́n á padà gbogbo jẹ́ wọ́n á sì nǹkan tí ò da fún woman yìí. Jẹ́ jẹ́ gbogbo wọn à ní
Wọn lè sòdodo mọ́, bẹ́ẹ̀ni.
So tá a bá rẹ́ nìkan tó ní fi tí nǹkan báyìí, ẹ tètè gbọ́n tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni yẹn sílẹ̀, kẹ́ keep it àti guarantee torí next time ni.
Ó ti yé mi.
In case of incasity.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn báyìí fún gbogbo. Èkejì ní ibẹ̀ ni pé as a man like me tó lẹ́jẹ̀ la tó lómi lára bí èmi náà, bí ẹ̀yin náà, ẹnìkan ṣoṣo kó ní private jet, private jet. Àwọn ọmọ ọjọ́ ẹ̀dẹ̀ wà náà jọ, àwọn kan ń ṣe op àbí kí náà ṣe káàkiri tó ń ṣe káàkiri bẹ̀yẹn.
POS.
Why do not sell that private jet and give money to them to work and find work for them? So ayé yìí, ẹ̀tàn láyé. Ẹ̀tàn láyé, a dẹ̀ máa tara wájú táàbì kú náà. Kò sí nǹkan náà ayé ju ẹ̀tàn lọ. Kò sí nǹkan kan nínú ayé, ẹ̀tàn ló wà níbẹ̀ sí fake.
Ẹ ṣé, bàbá mi.
Ìwọ nìkan ọkọ kọ mẹ́jọ orúmọ yẹn sọ fún ọkọ àmọ́ ọkọ ní pásítọ̀ yẹn ní àmì ilẹ̀ tó ní ó ní you are pastor. Àwọn ọmọ ìjọ́de wà ń bẹ̀ tí wọ́n pa ń bẹ̀ tó rí kan ṣe. Ọlọ́run fún wa ṣe o.
Àmín, ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣe sà.
Ẹ ṣé, mi ní wá yín tì. Ẹ ṣé. Botad Bímbọ́, ṣẹ́ wà ń bẹ́ mà?
Mo wà bí.
A ti ń gbọ́ yín mà.
Ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ mà.
Ń gbọ́ wa. Ikú ò ní pa yín, bọ̀dà Rótìmí.
Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Ọwọ́ ayé ò ní ka yín, ọwọ́ ọ̀tá ò ní ka yín.
Àṣẹ Èdùmàrè.
Ọwọ́ ẹlẹ́bọ lóògùn.
Thank you, Gbẹ̀ngà Jẹ́.
Ẹnikẹ́ni ni o, àwọn pásítọ̀ ìka, ọwọ́ wọn ò ní ka yín.
Àṣẹ Èdùmàrè.
Fàájà Nation, Ọlọ́run ò dẹ̀ ní tú wa ká.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé mo pé Ọlọ́run pòwe fórílẹ̀-èdè Nàìjíríà, ó sì pòwe fún gbogbo àwa obìnrin. Ó fi COVID-19 pa òwe fún wa. Nígbà tí COVID tí gbogbo èèyàn lọ sí ṣọ́ọ̀ṣì, ṣé ó ní kí ìgbésí ayé wa má tẹ̀síwájú? Ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin la ṣera wa ju bí pásítọ̀ ṣe ń ṣe wá lọ.
Obìnrin tó gbéra ẹ̀ kúrò ní tó lọ bá pásítọ̀ ẹ̀ ní ṣọ́ọ̀ṣì pé, "Ẹ gbà mí, ọkọ mi ò bá mi sùn," kí ló ní kí pásítọ̀ ṣe fún un? Obìnrin tí ọmọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ lọ ìlú òyìnbó, tí ò tí ì rí owó tọ́lọ́hún, tó gbé ẹjọ́ ọmọ lọ bá pásítọ̀, kí ló ní kó ṣe? Pásítọ̀ fúnra ẹ̀ ní tiẹ̀ lọ́wọ́, ó bímọ mẹ́fà, kò sí kankan nu wọn tó kúrò lábẹ́ ẹ̀. Ìwọ títí ẹ kúrò nílé, ó gbé ìgbésí ayé ẹ kúrò nílé ẹ, ó gbé lọ bá pásítọ̀. Ẹ wá ní kí pásítọ̀ má kí wọ́n bọ̀ wá lábẹ́. Àsìkò ti tó. Ọlọ́run tó gbé yín dìde kò dẹ̀ ní gbé ẹ̀mí yín lé wọn lọ́wọ́, kò dẹ̀ ní gbé ẹ̀mí kankan lu wa lé wọn Ogun yìí àjàyè la
Lé wọn lọ́wọ́, àṣẹ. Àṣẹ.
Ṣe nítorí ọlọ́ yìí
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe ogun ká lọ pé àwọn àgbààgbà pásítọ̀ nìkan o, ogun kí gbogbo obìnrin àgbáyé ká dìde.
Dìde.
Obìnrin ní ọ̀tá obìnrin. Tó bá jẹ́ bá ṣe pariwo ní ti Mohbad ni, tá bá pariwo lórí ọ̀rọ̀ ìyàwó Olúalọ́ yìí, gbogbo àwọn àgbààgbà CAC, wọ́n á fa aṣọ wọn mọ́ra wọn, wọ́n á pariwo kó má bà wọ́n láyé jẹ́. Ṣùgbọ́n ibi tá a ti ń sọ̀rọ̀ yìí náà la máa ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká dìde. Gbogbo obìnrin àgbáyé tó bá mọ̀ kó làbí ẹlẹ́ òbí mọ̀ kó o fẹ́ kọ́ ọmọ ẹ sọnù, ẹ jẹ́ àdìde lórí ọ̀rọ̀ Olúwa. Abẹ́ obìnrin ló ti jáde fún báyìí. Ogun ẹ̀ ò lè mọ́bìnrin torí abẹ́ obìnrin ló Obìnrin ló gbé fóṣù 9.
Ló ti jáde.
Bẹ́ẹ̀ ni. So tó bá ní Olúalọ́ lágbára, ó lágbára nínú ilé ẹ̀, nínú yàrá ẹ̀, kò lágbára lé obìnrin lórí. Àdàbí tí ó bá jẹ́ obìnrin ló gbé oyún ẹ̀ sínú fún oṣù 9.
Ló yá kù.
Tó bá ti lè jẹ́ pé agbẹ́ obìnrin ló ti jáde, kò sí nǹkan tó lè ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa dìde, ẹ jẹ́ apariwo, ẹ jẹ́ akígbe bọ ẹnu, ẹ má jẹ́ àfìbọ̀dá Rótìmí nìkan sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tábà máa jọ ṣàkà, ká jọ ṣàkà. Tábà máa jọ ṣòkò, ká jọ ṣòkò. Ẹ jẹ́ ká dúró dọ̀yìn dọ̀yìn, ká pariwo. Tábà bẹ̀rẹ̀ sí pariwo, tá bá bẹ̀rẹ̀ sí pariwo justice for ìyàwó Olúalọ́, we need ìyàwó Olúalọ́.
#WhereIsIyabo Obe and her children, with her children.
Kó àtìyàwó bá ti jà pẹ́rẹ́ báyìí, tí pásítọ̀ bá ti wọ̀ bẹ̀, ilé á dẹ̀ dàrú. Ilé á dàrú. Èmi ò rí ibi tí pásítọ̀ ti ń fi píṣọ̀ gba mọ́tò lọ́wọ́ ọmọ ọjọ́, àfi Nàìjíríà yìí ni.
Orí òkè náà ti gba mọ́tò ní ìdí woman yẹn, mọ́tò tuntun.
Bóyá kò develop ni, bóyá ó yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa yọ ẹgbàá sí wa lẹ́yọ̀ kọ̀ọ̀kan, kó máa fi hàn wá pé ẹ kúrò bẹ́ẹ̀. Á gbàgbé yẹn o. Àwo tí ọkọ wa ò lè fi jẹun lé lè máa gbé lọ fún pásítọ̀, "Daddy in the Lord." Obìnrin mi ò kúnlẹ̀ kan fún kí ọkọ ẹ̀ for the past 20 years. Tí pásítọ̀ bá dé orí ìkúnlẹ̀ lẹ́ ti máa bá.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣé kí gbogbo obìnrin dìde.
Ẹ jọ̀ọ́, nítorí ọ̀lẹ́, jẹ́ ká tún ṣe nǹkan kan.
Gbogbo obìnrin àgbáyé.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe nǹkan kan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe ìbá àti ẹ̀jẹ̀ 10 10 second video or 5 5 second video, kó jẹ́ "Where is Ìyábọ̀ Yẹmisí Òbí?" Màá wá compile gbogbo ẹ̀, màá máa post ẹ̀, á mọ̀ post ẹ̀ káàkiri, á jẹ́ #WhereIsIyábọ̀ Yẹmisí Òbí.
And the three children.
And the three children, bẹ́ẹ̀ ni. Where is Ìyábọ̀ Òbí? Where are the three children? Ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀. Ẹ kámọ́tì lo justice for Ìyábọ̀ torí pé àti ìmọ̀ bóyá nǹkan kan ṣe é or not. Kákan mọ̀ béèrè question yẹn: where is Ìyábọ̀ Yẹmisí Òbí? Where are her children? Ó tán. Bó ṣe bóyá máa fídíò yìí ò ní ju 5 seconds lọ, kó ní kálukú mọ̀ ṣe ẹjọ́ send ẹ̀ sí mi, ká mọ̀ post ẹ̀. Tí bá tá a bá post ẹ̀ sórí platforms wa náà, màá mọ̀ gé kéékèèké, màá mọ̀ fi síta. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tún ṣe yẹn látẹ̀yìn lọ. Action ti bẹ̀rẹ̀ báyìí. Thank you so much, my wonderful sister Buttered. Ẹ ṣé. Yeah. Ẹ jọ̀ọ́, àwa tó kù máa ṣe ní 2 2 minutes. Ẹ̀ ní bínú, ẹ jọ̀ọ́, torí mo fẹ́ lọ rest, kí n mọ́ lọ break down. Be renewed. Okay, Apple Eye, ẹ̀yin ló kàn.
Èmi ló kàn o.
Ó yẹ sáré bá wa sọ̀rọ̀.
Èmi ló kàn.
À ń gbọ́ yín, 2 minutes ń ti bẹ̀rẹ̀ o.
Yeah, all right, okay, mo kí yín, mo kí yín, mo kí yín. Ṣe rí ẹ, gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó sọ̀rọ̀ kẹ́ntì tó sọ̀rọ̀ sọ, Lóòótọ́, ṣe mọ̀ pé nígbà nǹkan tí obìnrin tó sọ̀rọ̀ yìí, ẹ má yẹ ká gbàgbé àti ṣe fi fọ́tò ẹni síbẹ̀, àwọn ẹmẹ̀wà wọn náà wọ́n ti máa rí, wọ́n ti máa dúró fẹ́ gbọ́ pé kí ló fẹ́ sọ ń pa ẹ̀. Ẹ mọ̀ pé àṣírí yẹn wà lọ́wọ́ obìnrin yẹn tẹ́lẹ̀, kò tí ì sọ síta. Tó bá yẹ kó ti lọ lórí Yomi, ó ti ṣe gbá another, but now tó ti sọ, tó ti make it public, ẹ̀mí obìnrin yẹn, ọwọ́ Ọlọ́run ló wà o. Ìgbésẹ̀ tá a bá máa gbé, tẹ́ bá máa gbé ní kíákíá, tó bá ṣeé ṣe, kóbìnrin yẹn lọ fi ara pamọ́, torí ìkà làwọn pa làwọn tá a tọ́ pé àwọn oníṣẹ́ onírànṣẹ́ Ọlọ́run yìí o, ìkà burúkú ni wọ́n. Ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ tẹ́ máa gbé ní kíákíá tí ò ní pẹ́, òun ni mo fẹ́ kí ká ṣe Kọ́lọ́n dẹ̀ gbà fún wa.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé Èdùmàrè, thank you so much. Mi ní wá yín tì. Ó nìyẹn, ara Jésù là ń sá káàkiri fún sí ẹ. Be renewed, ṣe wà ń bẹ̀?
Mo wà bí o for 2 minutes ẹ fẹ́ fún mi yẹn, I don't understand it, torí àwọn èèyàn ti sọ̀rọ̀ 10 minutes látàárọ̀.
Ẹ mọ́ bínú jà.
Ẹnu ẹ kúlé o.
Yes ma.
Gbogbo àdúrà táwọn abiyamọ ṣe àmọ́ yín lágbára Ọlọ́run lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè. Ààbò Ọlọ́run lórí gbogbo wa.
That woman, ọ̀rọ̀, in fact, àwọn ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀ pé mo máa ń wò pé mo láyà, mi ì láyà, I tell you. Ọ̀sán ọkọ mi wà tí bá gbọ́ báyìí, á ṣèkì sí ìwọ náà. Ṣé lè tún ṣẹlẹ̀? But like people have been saying, the woman needs protection. But èmi believe pé nǹkan tó ti mú wọn tó ti sọ̀rọ̀ síta, let her continue to speak. Àwọn people yẹn ò lè rí. Ṣẹ́rí tó bá padà páwọn wá sọ̀rọ̀ mọ́ yẹn gan-an, ewu wà ń bẹ̀. Ṣé understand? Let her continue to shout. Let her family, her friends, everybody be aware that she has spoken out and she is standing on what she said. Ìyẹn gan máa fún wọn ní, á fún wọn ní kínní, á fún àwọn people yẹn náà ní pé ìjayà pé àwọn obìnrin yìí
Bẹ́ẹ̀ni, ìbẹ̀rù díẹ̀, bẹ́ẹ̀ni.
Tó bá di pé wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n wá lọ ń bẹ̀rù sí ẹ, ẹ jẹ́ kó máa sọ̀rọ̀ lọ. And then mo rí pé gbogbo wa látàárọ̀, obìnrin náà là ń blame, but I don't want to go that route right now. Àwọn ọkùnrin wa náà, this thing starts from the family. Learn to cherish when you are married, love your wife, love your children. Ẹ̀yin náà, àwọn ọkùnrin kan ní wọn wá jẹ́ pé ìwà gáràgàrà wọn náà ló máa jẹ́ pé ìyàwó wọn lọ sọ pé, à, báwo lọkùnrin ṣe ń ṣe báyà bí kò wọ́n wá pásítọ̀. Ẹ yé hùwà gàràgàrà. Then as parents, ẹ jẹ́ kí àwọn ọmọ yín náà máa kọ́ máa mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin lọ́lọ́run. Tell your children not to worship. Ṣẹ́rí, one thing that we cannot take away, a máa máa sọ́nà ni, we can't take away the fact that àwa kan a sì máa máa lọ church, àwa kan a sì máa máa lọ mosque. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
But as much as you want to do that, please, ẹ jẹ́ káwọn ọmọ yín máa mọ̀ pé their confidence is in God and themselves. Because we keep blaming our parents. We keep blaming our parents. Àwa náà, ẹ jẹ́ káwa náà do better. Let's do something different. Our parents have made the mistake, yes. But let us do something different. Ẹ̀yin ọkùnrin náà, yé hùwà gàràgàrà. Wọ́n ṣe pàtó jẹ́ kó wà pẹ̀lú àwọn family ẹ̀ lé lọ́jọ́ kó tó lọ́mọ tí níbì kan. It gets a woman worried. And that is why you see women going out to look for solutions níbi tí ò sí. Let us learn to love our families, learn to love yourself. And then as a father, teach your girl child that no man has the right to destroy her life. No man has the right to demand sex or anything from her without consent. Àwọn kìíní náà ṣe rí gbogbo ẹ̀ náà kọ́ ní spiritual spiritual. Ẹ jẹ́ káwa náà ká ṣe nǹkan tó tọ́.
Ẹ ṣé, ìyá mi.
Not all the time blaming a woman. When your family is at peace, when you are a husband, you love and respect your wife. It goes a long way too. I am not excusing a woman, me excuse a obìnrin o. But then it's not always the woman's fault too. Baba wo holistically, it's not always the woman's fault. Sometimes nǹkan tọkọ wọn ṣe fún wọn ló ń lé wọn síta.
Káàkiri, bẹ́ẹ̀ni.
Kí lọkùnrin yìí ṣe? Bóyá iṣẹ́ ayé ni, bóyá ṣe kíkan ni, kò dẹ́ ṣe iṣẹ́ ayé kankan. Ojú kòkòrò ló wà lára ọkùnrin. Ẹ̀yin náà, ẹ bára yín wí.
Ẹ ṣé.
The bottom line is love for humanity. That's just the bottom line.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Ẹ ṣé o, bàrà Rótìmí.
Thank you so much. Ọ̀rọ̀ láti gbọ́ yẹn o. Ah, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ní time lọ́la. Ara àwọn discussions wa lọ́la is going to be about family. Mo ti kọ́ sílẹ̀ tẹ́lẹ̀ kẹ́ tó sọ̀rọ̀. Ṣé ẹ ti rí wọ́n ní how parents, mo ti kọ́, mo ní how can parents turn things around for their kids? A máa sọ lọ́la. How can families become united like of old, débi wípé àwọn ọmọbìnrin wa tí wọ́n bá fẹ́ marry, wọ́n á máa sunkún pé daddy àti mummy mi, ìmọ̀ràn kan tí mo máa fẹ́ lọ gbà níbi tí mo lẹ́jẹ̀, má jẹ́ kí n lọ. It has to come to that. Àwọn ọmọbìnrin wo gbúdọ̀ máa dunnú páwọn ń lọ marry.
Àtìyàwó.
Bẹ́ẹ̀ ni, a mọ̀ discuss ẹ̀ lọ́la from beginning. Ọlọ́run àrùn àlọ́. Thank you so much. Ṣe ẹni pọ̀ kan lọ́lọ́run, ẹ̀mí kan lọ́lọ́run.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ẹnìkan ti send Ìyábọ̀ wẹ́ Olúalọ́wẹ́ is kìíní kan, wọ́n ti send ẹ̀ sí mi. Ó ní something like this, 10 seconds ó ti tó. A máa wá compile gbogbo ẹ̀, a máa pè káàkiri. Àwọn èèyàn máa rò pé ta kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀. A ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn, a ti bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Olútómi A, thank you so much. Be renewed lẹ́ẹ̀kan sí. Thank you so much. Olútómi A, ṣẹ̀wá bẹ́ẹ̀.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mà.
Ẹ kúṣẹ́.
Yes ma.
Gbogbo ilé, ẹkújọ́ mẹ́ta. Mo lọ Nàìjíríà lẹ́sẹ̀ kúrò mi.
Yes, ma. Èyí àbáwò ní trip yín mà?
Ó kan bóbóbó, ọ̀sán Olúwa ràn wọ́n lọ́wọ́. Ṣe rí, mo ṣàkíyèsí lọ́hùn-ún wípé ó dàbẹ́ ní pé ọ̀pọ̀lọpọ̀ wickedness ó ti wá di ọba. Ló ti yẹ yín wípé èèyàn kan ò fẹ́ràn ara wọn mọ́. Bàbá ò fẹ́ràn ọmọ, ọmọ ò fẹ́ràn bàbá, ìyá ò fẹ́ràn ọmọ, ọmọ ò fẹ́ràn ìyá. Kò sí èèyàn kan tí ò lè ta èèyàn kan fún owó ní Nàìjíríà. Wickedness yẹn ti wá débi wípé wọn ò ní àánú rárá rárá. Wọ́n á rí èèyàn tó kú sẹ́gbẹ̀ẹ́ títì báyìí, wọ́n á dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ tó ṣe kankan. Mo ń sunkún ni, ẹkún gbọ̀n mi pé àjọ wo la dà báyìí ní Nàìjíríà? 2 minutes lẹ fún mi, ẹ jẹ́ n fìyẹn lẹ̀, a máa sọ́njọ́ mi. Àwọn sister tó sọ̀rọ̀ tó ń sìn yìí, wọ́n ti wọ́n sọ mind mi tí mo ṣe ní kẹ́ gbé mi wá sókè nìyẹn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ nípa obìnrin, àwọn obìnrin, àwọn obìnrin, àwọn obìnrin. Mo wá wò pé àwọn obìnrin yìí, ẹ ṣe bí ilé ọkùnrin náà wà, ilé ọkùnrin la wà. Tí ẹ̀yin ọkùnrin bá ṣe ìṣe yín àṣọ ọkùnrin, obìnrin ò ní jáde síta láti lọ wá tí ò yẹ kó wà. Ṣe bẹ́ẹ̀ yín lọ lórí wa, èyí ládé orí wa, ẹ̀yin ní gbákejì Ọlọ́run nínú ayé wa. Tẹ́ bá tẹ́ obìnrin lọ́rùn, tẹ́ bá ní jókòó síbẹ̀, ò gbọ́dọ̀ lọ síbi kankan, obìnrin yìí á jókòó tiẹ̀, kò ní jáde lọ. Mo wá fẹ́ bẹ̀ àwọn ọkọ wa, mo wá fẹ́ bẹ̀ àwọn ọkùnrin, ẹjọ́ iná, ẹ ràn wá lọ́wọ́ kọ́wọn obìnrin yé sá káàkiri. Nígbà tí wọ́n ọkùnrin bá ti fẹ́ ìyàwó méjì, mẹ́ta, mẹ́rin, tí wọ́n ń jowú láàrin ra wọn, tọmọ gbá ò fẹ́ kọ́mọ kejì, tó ti yé yín? Wọ́n fẹ́ soríire, èkó ò fẹ́ kí wọ́n soríire jòwú lọ, ó di wípé kọ́ bọ́ síta. Lágbájá ló ń ṣe mí, á bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ fún wọn. Tẹ̀mẹ̀dù ló ń ṣe mí, wọ́n máa bẹ̀rẹ̀ sí wọlé babaláwo, ilé ológun, ilé gbá, ilé ṣọ́ọ̀ṣì, ilé àwo. Tó yẹn ṣe sọ, ẹjọ́ wa ń bẹ̀ yín lórí ìkúnlẹ̀ la wà ń bẹ̀ yẹn jọ, ẹ̀yin lè bá wa tún ṣe. Tẹ́ ẹ bá tún ṣe, àwọn kìíní burúkú ò ní lè máa ṣe bàjẹ́. Ẹjọ́ ẹni bí sister yẹn ṣe ń sọ̀rọ̀, omi gbọ̀n mi, omi jẹ́ gbọ̀n mi, mo ń sunkún nípa ẹ̀wòrán. Ẹjọ́ ẹ wò ó sìn nínú tá a bá ní ká ṣe DNA àwọn ọmọ ní Nàìjíríà, ọmọ mélòó ló máa jọmọ bàbá ẹ̀ àtọmọ ẹ́ asáré lórí wọn? Ọ̀tọ́kọ mi fẹ́ràn mi, kọ́kọ́ mi lè fẹ́ ṣe iṣẹ́ yẹn, oṣù ojúṣe fún àwọn ọmọ ẹ̀, kọ́kọ́ mi, kọ́kọ́ mi, ọkọ mi, ọkọ mi ṣá lóbìnrin máa pariwo. Ẹjọ́, ṣàánú fún wa.
Ẹ ṣé.
Ẹjọ́.
Ẹ ṣé mà.
Àmì ẹ̀jẹ̀ àwọn màdámù tó sọ̀rọ̀ yẹn tó ń tí a mú case wọn wáyé. Àbẹ̀bẹ̀ o, àwa bẹ̀bẹ̀, gbogbo àwọn obìnrin àgbáyé làwa fi ọmọbìnrin yìí á fi kọ́ wọn lọ́rùn.
A fi kọ́ wọn lọ́rùn.
A fi kọ́ Rufus yẹn lọ́rùn, a fi kọ́ wọn lọ́rùn, àwa a fi kọ́ gbogbo òjọ CAC lágbàáyé lọ́rùn. Nǹkan kò gbọ́dọ̀ ṣe mímí kò gbọ́dọ̀ mí. Àtọ̀hún àtàwọn ọmọ ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣoríire o. Kí Rufus kó lọ tú sílẹ̀ ibikíbi tó bá dé mọ́. Mo dẹ̀ sí mọ̀ pé bó ṣe jáde yìí, gbogbo àwọn obìnrin àgbáyé tá a nífẹ̀ẹ́, tá a dẹ̀ nífẹ̀ẹ́ Ọlọ́run nínú ọkàn wa, gbogbo ala máa máa pariwo sọ́lọ́run Elédùmarè kó tú sílẹ̀.
Gbogbo iṣẹ́ tí iṣẹ́ tó bá ṣe lórí ẹ̀ báyìí, kó di asán, kó di òfo.
Àṣẹ Èdùmàrè.
Ìtúsílẹ̀ ti dé bá o. Ìtura ti dé bá. Àánú Ọlọ́run ti wá rí. Bó ṣe máa dẹ̀ rí nìyẹn. Àṣẹ ẹ̀ àǹtí lúkọ̀kọ̀ yàrá wa, wà ń gbàdúrà fún yín.
Ẹ ṣé.
Lúkọ̀kọ̀ yàrá wa, à ń kúnlẹ̀ àbí Elédùmarè, torí Ọlọ́run ló gbé yín dìde tó ló fẹ́ ṣàánú fáwọn obìnrin. Ó fẹ́ tú wa sílẹ̀ nínú ìdè, ó fẹ́ tú àwọn ọmọ wa sílẹ̀ nínú ìdè. Òun ló ṣe gbé yín dìde. Iṣẹ́ yín kọ́, iṣẹ́ Ọlọ́run.
Iṣẹ́ Ọlọ́run ni, Àṣẹ Èdùmàrè.
Kò sí nǹkan tó lè fi yín ṣe. Kò sí ní mímí kò lè ní yín.
Àṣẹ Èdùmàrè.
Ẹ̀yẹ wá sọ fún màmá tó bí yín wípé kì í ṣàwọn nìkan náà bí yín sìn, gbogbo wa la bí yín.
Gbogbo abiyamọ ayé ni o, àti tọ̀run.
Gbogbo obìnrin àgbáyé tó ní ìfẹ́ nǹkan tẹ̀ ṣe tó bí yín sọ, Ọlọ́run dẹ̀ máa gbóhùn ẹ̀bẹ̀ wa, torí tó Ọlọ́run sọ pé tá a bá ké pé òun, dá wa lóhùn.
Òun máa gbọ́.
Obìnrin ni wá, ó fẹ́ràn wa gidi. Bá a dẹ̀ ṣe pé báyìí ló máa dá wa lóhùn lórí yín. Nǹkan kò ní ṣe yá, a máa rí yín bá.
Àṣẹ.
Ẹ̀hún tún mi sílẹ̀ fún mi, ẹ jẹ́ fún àwọn tó kù láyé.
Thank you so much. Thank you so so much. Mi ní wá yín tí a ní wára wa tì lórí ọ̀rọ̀ liberation yìí sẹ́, it has come to stay. Elédùmarè á dẹ̀ dáàbò ẹ̀bùn wa. Ọlá Rose, mò ń rí press làgbáyé já kò wọlé. Ọlá Rose, ṣẹ́ wa mẹ́?
Thank you for the opportunity. Ẹ kálẹ́, everybody.
Ẹ kàlẹ́.
Yes, ẹ kálẹ́, everybody. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Yeah. Nǹkan tí mo kàn fẹ́ sọ, ṣe rí gbogbo àwọn pastors, babaláwo ni wọ́n. Even ní UK bíbà yìí, church kan tí mò ń lọ tẹ́lẹ̀, tá a bá ti kúrò ń bẹ́ẹ̀, ìyàwó ẹ̀ á yọjú sí wa lójú àlá, á máa kìlọ̀ fún wa, àṣekúrò, àṣeṣegbá, àṣeṣàwo. Ìgbà tí mo máa kúrò, ó ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà. Mo ní kò sí problem. Àwọn even àwọn tó close mọ́ ẹni tí mo fẹ́ tẹ́lẹ̀, jẹ́ pé Ọlọ́run ló yọ mí tó ti fẹ́ pa mí, tí mo ń dà wájú dáadáa lẹ́yìn. Pastors náà pera wọn, yeah, right hand men of èyí tó lóun jẹ́ olórí Redeem. Awo gidi náà ṣe. But anyway, we leave it as it may be. Ṣe rí wọ́n ṣe tọ́ wa dàgbà, wọ́n ti refine, kí má sọ the other word, because groom ń sìn, wọ́n ti rí groom as a bad word. So wọ́n ti build wa in such a way that we believe all these pastors, we believe wípé àwọn ọkùnrin, they are strong, they are this, all these men of God, they see God. Meanwhile, we ourselves dey see God. Àwọn tó gbé Christianity wá bá wa gan, wọ́n mọ̀ pé wọ́n lò láti fi control wa ni. Ebi ibi báyìí la wà, a rí àwọn tó lọ sí church now, a lè rí àwọn tí ò lọ sí church. Èwo ni ká wá gba wèrè mẹ́sìn táwọn pé irọ́ irọ́ la bá ń bẹ̀? Even gbogbo à ń sọ oúnjẹ, à ń ṣe festivity, wọ́n ṣe bíbáyìí náà. Church mo ń lọ tẹ́lẹ̀ ńgbà kan, wọ́n ṣe bẹ́ẹ̀ tí a máa jẹun, àmọ́ pé ẹbọ la lọ́ jẹ, àmọ́ pé glory wà la lọ́ jẹ ń bẹ̀. A máa wọṣọ different countries wá, a máa ṣe. It was later on ló ṣẹ̀ṣẹ̀ yí àwa kan pé, ah, ló fi sọ àwọn kan ṣàǹfẹsẹ̀fẹ́ ní kọ̀ọ̀kan ní London. You can imagine that, babaláwo tó ń wọ suit. Anyway, as the case may be, àwọn èèyàn ti sọ, everybody ti sọ, you are first of all a God to yourself, because àwọn òyìnbó yìí, wọn ò lọ sí church. Àǹtí tó sọ pé wọ́n lọ, wọ́n ṣe 2 hours, more than half of them ò lọ sí church. I'm telling you, àwọn tó máa kú lọ́la tó mọ̀ pé wọ́n fẹ́ wá ṣe, we commit them to God, we commit them to Jesus Christ. You will not get support other than you bring in your money, bring money. Gbogbo owó ibẹ̀ ni èèyàn dà sí, wọn ò dẹ̀ kí ẹ̀ you. Tá a bá ti lè liberate ara from our mind, our mindset, then we can move. Obìnrin ló máa ń wà easy láti catch, láti gbà kí láti fẹ́ ṣe get for ourselves.
Ẹ ṣé, ìyá mi.
Màá dákẹ́ for now. Ẹ ṣe, thank you for the time.
Thank you so much. Prophet Evangelist, ó yá, ẹ sáré bá gbóhùn sókè pápápá. Prophet Evangelist, Prophet Evangelist Elijah.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́, àti ń gbọ́ yín. 2 minutes.
Ẹ kálẹ́.
Yeah.
Ẹ̀dẹ̀ kú ètò náà.
Ètò ni.
Ẹ̀dẹ̀ fún àtúnṣe.
Ẹ wò, àtúnṣe ni.
Ẹ ti rí ọ̀rọ̀ Sister Ìyábọ̀ yẹn pẹ̀lú bàbá Olúwalọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti kò sí nǹkan tó ná bàbá Olúwalọ́ láti fún ọmọ ẹ, láti gbé ọmọ yẹn àti ìyá yẹn jáde. Èmi náà bá fira mi sí ipò tó ń náà wá yẹn, Gbogbo èèyàn ló mọ̀ káàkiri àgbáyé. Pásítọ̀ tó bá mọ̀ pé òun jẹ́ ní o, pé ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ lòun, any place tó bá ń lọ, ìyàwó ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé. Ẹ understand mi?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn pásítọ̀ kan ní Nàìjíríà yìí tó jẹ́ wípé tó bá fẹ́ lọ ṣe anything ní outside country, ìyàwó wọn tẹ̀lé wọn lọ ni. Wọ́n dẹ̀ máa fi àwọn wọn ní orí program tó ń ṣe pé àwọn èèyàn kan ló máa ń gbé "This our mommy in the Lord", tó máa sọ wọn lè daddy in the Lord ilé dáadẹ mọ̀ tí gbogbo yẹn dẹ̀ mọ̀ lóye mẹ́rin. So kí ló mú bàbá Olúalọ láti lè máa fi ọmọ àtìyàwó ẹ̀ hàn fún wọn lọ́dẹ̀ parọ́ látijọ́ ẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yìí ó ti ń lọ bíyà bí more than a month plus nísìn or 6 months, I don't know, before game tó máa gbọ́, ó ti pẹ́ lórí ọ̀rọ̀ igun la ó mú èmi ẹ̀ pẹ̀lú ìjọ kọlura nígbà àkọ́kọ́ tí máa kọ́kọ́ join ní program yìí. Ẹ̀tìgbà mo later wá understand gbogbo nǹkan tó ń lọ, mo later wá sọ̀rọ̀ padà wípé mo sorry fún nǹkan tí pẹ̀lú ìjọ ṣe lọ́jọ́ náà. Ẹ understand?
Bẹ́ẹ̀ni.
But kò sí nǹkan tó ná bàbá Olúalọ láti fi ìyàwó ẹ̀ kan request. Báwo ló ṣe máa pé kí àwọn tó fún ẹ ní ọmọ kọ́ má lè fojú kan ọmọ wọn, kọ́ má lè tún fojú kan àwọn ọmọ ọmọ wọn náà?
Ó kù díẹ̀ káàtó.
Dáa, ìwà burúkú ni. Kọ́ má lè access láti pe ọmọ wọn pé ọmọ mi ṣàlàáfíà ló wà, kó má rí nǹkan bẹ́ẹ̀ yẹn. Olúkálùkù pẹ̀lú Ọlọ́run tó ń sìn o. Bí mo ṣe wà yìí, àwọn family ìyàwó tí mo fẹ́, wọ́n rí ọmọ wọn one on one. Àwọn family tèmi náà dẹ̀ rí èmi náà one on one. So mi ò lè máa fi ẹ̀kọ́ tanná fún èèyàn láíláí. Ìwà tí bàbá yẹn ń wo, ìwà yẹn ò dáa. Jẹ́ wọ́n àwọn family béèrè àwọn ọmọ ẹ̀, ọmọ ọmọ wọ́n dẹ̀ ń béèrè ọmọ tó fún ẹ. Wọn ò tá mọ́ fún ẹni kó lọ pa ọ̀ kó lọ lò ó. Ó sọ pé láìkẹ́ ní kò dẹ̀ fẹ́ fẹ́. Wọ́n dẹ̀ fọmọ fún ẹni yẹn. Ó pè wọ́n dẹ̀ wá rí ọmọ ẹni bí i 10 years lẹ́nu mo sọ, mo gbọ́ tó ń sọ ọ̀ bí 3 years wọ́n ti fún ẹ lọ́mọ. Bí wàá ló mú ẹ tí family ò lè rí ọmọ bàbá tó ní ọmọ tó tún fún ẹ lọ́mọ tó jẹ́ káàdà tó ń gbẹ́ni tó bí ọmọ ti bí àwọn tó ń bó ṣe aláìgbọ́ ìyẹn ti lọ, ẹ tó wá tó bí bàbá fún ó jẹ́ kó rí ọmọ tó fi tó fà lẹ́ lọ́wọ́, kó dáa.
Ẹ ṣé, bàbá mi.
Ọlọ́run kọ́ wa, Ọlọ́run òróró tó bẹ́ẹ̀.
Gbogbo wa máa ṣe fídíò kéékèèké, short short video. A máa ṣe short short video, a máa post ẹ̀ káàkiri. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí ní post, a máa go more viral because wọ́n rò pé bóyá a máa dákẹ́ ní àdẹ̀ní dákẹ́ lórí ẹ̀. Ẹ ṣé, bàbá mi.
Kò dáa, kò dáa.
Ẹ ṣé. Sister Busola ṣe wà ń bẹ̀? Sister Busola, Busola ṣe wà ń bẹ̀? Ẹ ní láti unmute tẹ bá wà ń bẹ̀ o. Sister Busola. Big Daddy network wọn náà, ọmọ ológo Godfather, ó yá, ẹ jẹ́ kí n gbé yín sókè.
Ẹ̀ka lẹ́ gbogbo lé o.
Bàbá mi.
Ẹ̀ka lẹ́ ṣẹ́kọ̀ọ́.
À ń gbọ́ yín sà.
Àdúpẹ́ fọlọ́. Ọ̀rọ̀ alẹ́ yìí, àwọn ìyá wa tó ti ń sọ̀rọ̀, mo support wọn ní alẹ́ yìí. Ṣe rí àwọn ọkùnrin, we can do better. Ẹni ìjà òde bá ló ń pèrè lọ́kùnrin o. Mo fẹ́ fi tèmi ṣe example. Ìyàwó mi àti jẹun ẹgbẹ́ tó ọkọ̀ bẹ̀rẹ̀, what God cannot do. Mo kàn máa rí pé lára àwọn sister tí mo ti gbọ́ pátápátá, mo kàn gbọ́ nítorí tí bí bàbá mi lẹ́yìn ìgbà tó máa di jọ́ kejì, mo rò bí ìyàwó mi máa lọ síbẹ̀ lọ ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, ó ti lọ́dún kejì sí yọ yóò lọ sórí ẹ̀. So àwọn ọkùnrin, we can do better.
Liberation.
Ẹ jẹ́ ká fìfẹ́ wọn àwọn ọ̀gá kó lọ àwọn kó ṣẹ̀wọ̀n wọn kó ya wèrè. Láìpẹ́ láì jìnnà, tó bá ṣẹlẹ̀ tán, ẹ wò pé àà Ọlọ́run fún ọ̀nà.
Kó ṣàbá wa, kó bá wa wá Ìyábọ̀ jáde torí Ọlọ́run.
Ẹ wo tábìlì kan sí kó sábà wá wá ọmọ jáde.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ìyàwó, kó bá wa wáyàwó ẹ̀fọ́ ọmọ mẹ́ta jáde. Ẹ máa bẹ́ tó yìí ṣòro bàbá.
Ẹ ṣé, bàbá mi, mi ní wá yín tì. Ẹ wo tí wọ́n fi religion sọ wá dà Nàìjíríà. Àdùnní Ọláyínká ṣẹ̀wá ń bẹ̀ mà? Ẹ bá wa on mute, Sister Àdùnní Ọláyínká. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbàgbé.
Ẹ kalẹ́ o.
Ẹ kàlẹ́.
Yes ma.
Ẹ ṣe nǹkan tí èmi rí sọ ni pé tó Ọlọ́run ọba láàánú tó fi yín sí ipò tẹ́ fi ń tún tẹ́ fi ń tàn mọ́lẹ̀ tí gbogbo ẹ̀, Ọlọ́run ò ní gbà làákàyè.
Àṣẹ Èdùmàrè.
Ẹni ṣubú lójú eré lágbára.
Àmín.
Ètò náà á túbọ̀ tẹ̀síwájú jù báyìí lọ. Àṣírí tó kù, Ọlọ́run á túbọ̀ máa tún.
Àṣẹ.
Ní ti ìyá tó sọ̀rọ̀ lálẹ́, Ọlọ́run sọ pé àsìkò tó ni. Òrè àti ọdún ìṣá ni ó ti wà ní ọkọ wọn tí wọn ò rí sí gbà. Ọlọ́run sọ pásìkò ìtúsílẹ̀ náà tó lórí wọn, lórí àwọn ọmọ wọn.
Tó tó.
Lágbára kò wá sí ẹnìkan ṣo ló ń lé wọn, àmọ́ gbogbo ayé àtọ́lọ́run náà wá wà lẹ́yìn wọn. Kò sírú eré tó lè sà. Ọlọ́run sọ pé àsìkò tó táṣìírí wọn máa tú. Ọlọ́run á dẹ̀ gba àkóso agbára lọ́wọ́ wọn. Àti tí bàbá alọ́ àbí ọlọ́ọ̀bá láàánú, ibikíbi tí àwọn ènìyàn bá wà, ìyẹn Sister Ìyábọ̀ àtàwọn ọmọ, Ọlọ́run á tì wọ́n jáde.
Àmín.
Ọlọ́run á tì ibikíbi tó bá fi wọ́n pamọ́ sí, yálà wọ́n sì wà láyé, wọ́n tún wà láyé, Ọlọ́run bá láàánú á tì wọ́n jáde. Àsìkò tó náà ní gbogbo ẹ̀ṣá nǹkan tí mo rí náà nìyẹn.
Àmín o. Thank you so much.
Ọlọ́run á tì wọ́n jáde ibikíbi tó bá wà.
Àmín o. Ẹ ṣé.
Ẹ jẹ́ kí n dúró báyìí lọ fẹ́ lómi fẹ́
Ẹ ṣé, ẹ ṣé, mi ní wá yín tì.
Ẹ kú ètò.
Yes ma. Ebi mi rè kù ṣẹ wà ń bẹ̀.
Àpáròtẹ̀.
Bàbá mi.
Past general, alaji, evangelist, gbogbo ẹ̀ ní bàbá púpọ̀. Wọn kì í gbọ́ kú ọjọ́, wọn kì í gbọ́ kú lẹ́rẹ̀ ní kú o.
Àṣẹ.
Ẹni tó bá ní kẹ́ kú, òun ló máa kú, bàbá.
Àṣẹ Èdùmàrè.
Àṣeyìí la máa ń ṣiṣẹ́ yìí. Ogun àjàyè ni àní dín àwọn máa lé ní fàjáyé lágbára Ọlọ́run. Bàbá, mo fẹ́ wà lífà díẹ̀ because nígbà míì a máa ń ti emotion bọ nǹkan púpọ̀ jù. Problem táwọn obìnrin ní ni pé àwọn obìnrin wà, women are very secretive, selfish and in self-denial. Three S: secretive, selfish, self-denial. And ó apply sí gbogbo àwọn cases tí wọ́n ti máa ń listen sí lórí kíní yìí. Ṣẹ̀rí ká ní obìnrin yẹn ò wà secretive ni, ìgbà téèyàn ní kò mú aṣọ ọkọ ẹ̀ wá, ṣó sọ fọ́kọ ẹ̀? Because ibi tó gùn yẹn ti bẹ̀rẹ̀ nìyẹn. Because wọ́n bá sọ fún ọkọ wọn, ó lè lọ ọgbọ́n ọkùnrin pé, "Ah, kí ló dé? Ọ̀tọ̀ ní ẹni tó lu fẹ́ǹsì, ọ̀tọ̀ lẹ́ni tó rí ń fọ́, ọ̀tọ̀ lẹ́ni tó lu paracetamol. Ṣé bọ́kùnrin yẹn ló níṣòro?" Tí wọ́n bá dẹ̀ ń fẹ́ solution fún ṣòro èèyàn, at least èèyàn máa consult ẹnìyẹn. Possibly wọ́n lè ti mọ orí èèyàn tó kọ wọ́n jẹ́ pé kò ní subscribe sórí idea yẹn. Wọ́n lè má sọ fún un. So ibi tí ògiri ò bá lanu,
aláǹgbá ò lè wọbẹ̀.
And again, ìgbà téèyàn ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, even gan olóògbé at the point of death tó fẹ́ make reference pé òun fẹ́ bá ẹnìyẹn sọ̀rọ̀, and bí wọ́n máa ń dẹ̀ ṣe sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ gan, àwọn náà wà sensitive pé ó dà pé ẹni yìí ló pa ọkọ àwọn. Eré kí lajá ń bẹ́kùn ṣe ló wá di pé tẹwájọ di wọléwọ̀de for good 10 years. Àwọn ní 7 years, but according to her statement, wọ́n ní from 2013 to 2023, that is a decade, that is 10 years. So God, self-denial in the sense that pé kìíní, òkè èèyàn tó gba ògo lọ́wọ́ èèyàn, ṣó lè fún èèyàn ní ògo padà ni? Èèyàn tó gba dé orí èèyàn. So another apply sí gbogbo àwọn obìnrin tó máa ń wá sí orí platform yìí náà. Ṣe rí ìgbà míì, ó tó stage gangan sì gan, èèyàn gan fojú wo ìyàwó ilé ẹ̀, because àá náà ti ṣe ẹ̀sìn yìí rí pé kó bá tẹ̀ ẹ́ pé pásítọ̀ ti fọwọ́ bá ìyàwó mi rí tí mi tiẹ̀ mọ̀ ló lè ṣe sọ. Ṣe rí gbogbo àwọn obìnrin generation wa yìí, generation àwọn òbí wa, possibility gbà pé àwọn ìyá wa gan ti fall victim. Ká ní wọ́n sòótọ́ fún àwọn ọmọ wọn ni, because mo gbọ́rọ̀ màmá kan ní orí platform yìí náà ń gbà kan tán ní pásítọ̀ kan, torí nǹkan tó máa ṣẹlẹ̀ ní generation wa yìí,
So nǹkan táwọn obìnrin ní ni pé àwọn obìnrin náà ní láti take kíní yìí as an assignment, kán bẹ̀rẹ̀ sí ní máa educate obìnrin ẹgbẹ́ wọn, because bóyá wọ́n á tún lè gbọ́ dáadáa lẹ́nu obìnrin bíi tiwọn. Because àwọn tó ń àwọn victim, because mi lè imagine kéèyàn jẹ́ victim pastor ń sìn, ó lè tún kọ́ ọmọ obìnrin lọ sí the same church. So káwọn obìnrin wa kán jọ tó lọ lọ́run, kán jọ kán má ba òkú ìdílé jẹ́. Àìmọye ọkùnrin kò jẹ́ pé kò lọ́nà àbáyọ. Ìgbà tí pásítọ̀ ti lo ìyàwó, ọkọ á kàn máa ṣiṣẹ́ bí aláìṣe ni. Pásítọ̀ fi nǹkan bá yín sùn, ara yín náà ló tún máa gbé wá fún ọkọ yín lé ẹ̀ẹ́dẹ̀ ní sòótọ́. Káwọn obìnrin wa náà kàn ṣọ́ra gan.
Ẹ ṣé, bàbá mi.
A nípa ọ̀rọ̀ olú alọ́, kò sí nǹkan tó fẹ́ ṣe, kò lè escape ẹ. Ó máa gbóògùn jẹ bí tàwọn tó síwájú ni. Either kó confess or kó gbóògùn jẹ, ìkan ló máa jọ̀rọ̀ ẹ̀. Bàbá máa bá ṣẹ lọ.
Kó bá wa Ẹ ṣé, bàbá mi, thank you so much.
Àjíǹde ara máa jẹ́ ọ, Ọlọ́run máa fún yín lókun àtàgbára wa àtọpọlọ tó máa fi máa ṣe o.
Àṣẹ.
Káwọn obìnrin wá ṣọ́ra o.
Ẹ ṣé. Ah, ó ti di dandan ká àmọ́ fi àmọ́ bẹ̀ àmọ́ tù náà ni tiwa ni wípé we are resolute on kí Ìyábọ̀ jáde. Then Pastor Rufus, èmi àti yín máa sọ̀rọ̀ lágbára Ọlọ́run. Ah, ní gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àtàbúrò, kò fariwo lọ rárá. Tó bá possible, á ṣe three way call. Bẹ́ẹ̀ ni. Ah, Brainmat, ẹ jẹ́ kí n sáré fún yín ní 2 minutes yín. Ṣé ẹ wà ń bẹ̀? Ok, yes sir.
Àdúrà kékeré tí bá kàn gbà fún ẹni pé àdúrà yóò ní yé àwọn èèyàn, ṣùgbọ́n ìbá gbà pé lágbára Ọlọ́run, ẹ̀ ní bọ́ lọ́wọ́ wa. Ìdí tí mo sọ tí mo fi lo àdúrà yẹn kò ní yá àwọn èèyàn pé kí ni tó ẹ̀ ní bọ́ lọ́wọ́ wa. Ṣe rí, you are just one in 1 billion in one generation, at the same time in one century, because ẹni nǹkan tó ń jáde látòrí table yìí láti fàájà assembly yìí, nǹkan tí ò jáde rí in time past ni. So for now, a lè má ti lè understand it, but nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ sí, nǹkan tó yẹ pé yes, ó yẹ kí everybody kó máa jubilate fún nínú ilé ẹ̀ ni. Ṣé rí, Mr. Rote, ní time kan tó dé bá wà, ẹ bá ara aṣọ tuntun, tẹ bá ara aṣọ tuntun, á máa gùnyàn, á máa gùnyàn, ìyá ló máa gùn, ìyá ló máa yọjú wo nínú ilé, á máa yọjú wo nínú ilé. Àwọn máa fọkàn ká ọjọ́ tí òde yẹn máa tó lọ. Tó bá ti tásìkò tí òde yẹn tó lọ, àyàwó ẹ̀ á aṣọ yẹn sọ́rùn, á kún rẹ́rẹ́, á kàn dúró, á lọ sí òde yẹn. Tó bá ti tí òde yẹn dé, á bọ́ aṣọ yẹn sílẹ̀. The minute tó ti bọ́ aṣọ yẹn sílẹ̀, first grade bí aṣọ yẹn ṣe wà tó ti kọ́kọ́ drop yẹn. Tó bá máa tún wọ aṣọ yẹn lọ òde ẹlẹ́ẹ̀kejì, òde tí ò tí ó òde àkọ́kọ́ yẹn, òun ló máa wọ̀ lọ. Tó bá máa wọ aṣọ yẹn lọ bí òde ẹ̀kẹta, aṣọ yẹn á sùn láti máa wọ̀ lọ sí òde because wọ́n ti ń dààmú pẹ̀lú So meanwhile, àwa drop aṣọ yẹn, aṣọ di aṣọ jẹ́ pé yes, ara máa wọ̀ ní ilé.
aṣọ yẹn.
Tó bá tún wá wọṣọ yẹn nílé, tó bá tún dé stage kan, aṣọ yẹn á bẹ̀rẹ̀ sí máa weak. Tọ́ṣọ yẹn bá ti bẹ̀rẹ̀ sí weak, tó di pé bí ó ń bẹ́ díẹ̀ díẹ̀ àbí tó ń gbó lọ, á máa wọ̀ yílẹ̀. Tó bá ti bá aṣọ yẹn tó wá ń bẹ́, á fún télọ̀, á rán. Tí télọ̀ bá rán lákọ̀ọ́kọ́, tó bá rán lẹ́ẹ̀kejì, tó bá di pé yẹn tó ń bẹ́ náà, ó ti di àkísà ní. Tó bá ti wá di àkísà, á kó, á kó, á kó, á lọ dà sí àtàn. Á ti lo ẹ̀sìn nígbà tó ń gùn wá. A ti lo ẹ̀sìn nígbà tá a mọ̀ tó mẹ́. A ti lo ẹ̀sìn nígbà tó sọ wá sínú ìgbèkùn. A ti wá lo ẹ̀sìn débi pé ẹ̀sìn ti wá sọ wá di àkísà. Tá a sọ bá wá di àkísà, nǹkan tẹ́sí bá di àkísà lọ́wọ́ wa, kí ló yẹ ká ṣe sà? Ká lọ kó dànù. Níbi tá a dé yìí, láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ assembly yìí, ẹ jọ̀ọ́, kí ni nǹkan rere tó ti Jerusalem ẹ̀sìn jáde nínú assembly yìí tó jẹ́ pé ó jẹ́ testimony, tó jẹ́ pé ẹ̀ nǹkan tó bá lè sọ̀rọ̀ ń pa ẹ̀? Ẹ sà, Mr. Rote, ẹ bá jẹ́ lọ́ọ̀yà, ká ní gbogbo allegation tó ń mú wá, gbogbo every allegation tó ti ń wá sórí table yẹn, ká ní ẹ̀ ń file ẹ̀ ń file ẹ̀ ni ẹ̀ by now sí irú shelf yẹn á ti kún fún oríṣiríṣi document. Ti today, gbogbo document tó wà nínú shelf yẹn jáde jáde kan anybody counter. It happen the way it is. Ẹ wo kẹta gbọ́lẹ̀ ni, ẹ wo bó ṣe wà chronic, ẹ wo bó ṣe wà straight. Ẹni tí nǹkan yìí kan kò jẹ́ pé nígbà tó ti kú o, ọkọ nìkan ló sì sọnù.
Ó sọ síta bẹ́ẹ̀ ni.
Living testimony. Ó tún sọ fún wa, ó tún ṣàlàyé. Meanwhile, kí ló tún kú tá à ń lóde? Kí ló tún kú tá à ń gbó tá a fẹ́ gbọ́? A ti mọ̀ pé àwọn ará bíbá yìí, a ti mọ̀ pé they are working together. Ó ti clear, because tí o bá jẹ́ pé wọ́n work together ni, a ti máa rá àwọn ọkọ̀ tó pé yẹ̀sán náà ti máa gbéná wojú wọn pé allegation tí wọ́n á pọ̀ lẹ́tà àwọn akẹ́kọ̀ọ́ ẹ̀rí kankan.
Bẹ́ẹ̀ni.
Látọ̀dún tá a ti ń bẹ́ẹ̀ Kò sí ọ̀kan tẹ́ rí defend.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn túmọ̀ sí pé gbogbo wọn, they are working together, they are associates of crime. Meanwhile, kò sí nǹkan tó lè dákò kan because tẹ́lẹ̀ bá ta tí tọ̀tún bá dákò sí ẹ̀ tòsí máa ó máa sọ pé màá tún tiẹ̀ màá tà sí rẹ o. Tẹ́lẹ̀ bá tako ilé àsọ pé màá tà sí rẹ o. Meanwhile, ó ti di norm láàrin wọn. Àwa ni ká wá padà wálé, ká wá bára sọ̀rọ̀ pé jẹ́ kí ní ìsọ nítumọ̀ kan nínú ayé wa, ká wá flashback, ká wo ibi tá a ti ń bọ̀, ká wo ibi tá a dé, ká wo ibi tá a ń bá a lọ. Ibi tá a délé ni a ti rí pé ẹ̀sìn kò ní ìtumọ̀ kankan rárá nínú ayé wa. Àwọn tó bá fún wa lẹ́sìn yìí, wọ́n ṣe ṣe tiwọn is far different, ó yàtọ̀ sí báwa ṣe ṣe tiwa, because ìwé táwa fi gbà ó inú ìgbèkùn ló kó wa lọ, kò ní ìtumọ̀ kankan nínú ayé wa, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ máa ń most of time tí orin yẹn bá wá sí mi lọ́kàn, máa rò pé kí nìkan tẹ́sí dọ̀tọ̀ wá dà yìí. Tó bá fẹ́ sin òkú, wọn á kọ níbẹ̀, wá ní àwọn pàdé lẹ́sẹ̀ Jésù, ibi tí a kò ní yára wa, a ó ríra wa, a ó yọ̀ mọ́ra wa, Jésù yóò di alága wa. Ẹ wo stanza yẹn, ó ní ibi tí a kò ti ní yára wa. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ayé léèrè pé àwọn family yìí tó jẹ́ Muslim, ibo lè ti fẹ́ pàdé wọn? Ibo ni Jésù ti fẹ́ jẹ́ alága àwọn ti Muslim kan lọ sálùjẹ́ náà tẹ́yìn lọ síjọba ọ̀run? Ìyẹn ti kọ́ make sense fún ẹ tó bá lè think right pé ah, ok, ńgbà tí èmi àti first born, èmi àti ẹ̀gbọ́n mi ta jẹ́ Christian, táwọn àbúrò mi jẹ́ Muslim, so ń sìn báyìí, tá a bá ti kú sìn báyìí, èmi pẹ̀lú wọn à ní pàdé mọ́. So ìyẹn gangan lásán kan ó jẹ́ kẹ́ ẹ mọ̀ pé yes, this thing is meant for another thing, not for anything reasonable. At the same time, ṣe bá tó máa wò láti wá tí wọ́n á ń ṣe kínní, ǹjẹ́ ẹ̀sìn tá a jọ ń ṣe, àyè táwọn Western mú wá àti táwọn àti tó bára mu? Mò ń retí, mo dẹ̀ wá mo ń wá káàkiri ìjọ dé pásítọ̀ Nàìjíríà kan tó máa dédé WhatsApp blog táwa preach against woman wearing trouser, mi ò tí ì rí. Mo fẹ́ kí pásítọ̀ Nàìjíríà mo ti wá sọ pé obìnrin ẹ̀ gbọ́dọ̀ wọ nǹkan tó belong sí ọkùnrin. Mò ń retí pásítọ̀ Nàìjíríà tó máa WhatsApp blog ẹ̀ tó máa lọ sí UK ọ̀ tó máa wá sí US, táwa preach bẹ́ẹ̀ yọ ẹ̀yin obìnrin US ẹ̀ ń wọ ṣòkòtò, ẹ̀yin obìnrin Europe ẹ̀ ń wọ ṣòkòtò, ẹ̀ gbọ́dọ̀ wọ ṣòkòtò mọ́, ẹ̀sẹ̀ ni. Àti ìrí pásítọ̀ tó sọ ẹ̀ àwọn ní Nàìjíríà, kò sí bó ṣe lọ ṣọ́ọ̀ṣì gbọ́dọ̀ cover orí ẹ̀. Kí ló dé táwọn tó gbèsè wọ̀ fún wa, kí ló dé cover orí? Kí ló dé táwọn pásítọ̀ tẹ àdúró pásítọ̀ ta ní Nàìjíríà tí ó ti wọ́n abroad kan wá transform yẹn pé gbogbo yẹn gbọ́dọ̀ máa cover orí nínú church? Ok, and wife of submissive to your husband, mo jẹ́ ilé kálá abroad, kẹsọ fún obìnrin, kẹsọ fún yìnbó àyíká dúdú ọkọ abẹ kẹni kó wá submissive sí ọkọ ẹ̀, kò possible. Then ẹ wá wo fọ́nà sínú Bíbélì, ó jẹ́ fásitì pé ìjọ tí mo kà báyìí, àyà mi jáde. Matthew 10:34-36, that's 34 to 36. Only I do not come to bring peace, but a sword. For I have come to turn a man against his father, daughter against her mother, in-laws against in-laws. A man enemy will be the member of his own household. Ẹ kàn jẹ́ ẹ ọ̀rọ̀ yẹn lásán, ẹ kàn gbé sínú làákàyè. Kí ni èrè tá a fi fẹ́ jẹ nínú ẹ̀sìn pé yẹ? Ó ṣàlàyé nǹkan tó fẹ́, nǹkan tó wá sínú ẹbí wa, ó ṣàlàyé ẹ̀ fún wa, nǹkan tó wá sínú ayé wa, ó ṣàlàyé ẹ̀ fún wa. Kò yẹ rárá ni.
Ẹ ṣé.
Ẹ ló sẹ́ ń gbọ́ mi.
À ń gbọ́ yín.
Àwa tí a ti wà liberated, tá a ti wà ní free thinker, a nígbà kan mo wá fẹ́ ọmọ pásítọ̀, because a ti mọ̀ pé ọmọ pásítọ̀, a ti mọ̀ pé àwòdì jẹ́ ìpèsè ara lọ́mọ wọn, a ti mọ̀ pé ibi tá a ti ń bọ̀, a ti mọ̀ nǹkan tó fi dé èèyàn. At the same time, ẹ̀yin tẹ́ bá ti súnmọ́ pásítọ̀, tí ọkùnrin tó wá láti free thinker world tó ní pé ti súnmọ́ pásítọ̀ tó, ó ti mọ̀ pé yes, ẹ̀ ó pọ́sì pé ọmọ tó máa bí kó má di ọmọ ànígbà ànífẹ́ wọn. Meanwhile, at the same time, and we are moving towards the time tẹ́ pé obìnrin abẹ́rẹ́ tó máa lélẹ̀ ju bó ṣe wà yìí lọ. Tẹ́ ẹ̀ bá tètè kó ọmọ yín kó ná àwọn ìgbèkùn yìí, káwọn ọmọ yín ẹ̀ kó free lọ́pọ̀lọpọ̀ lè think, because àní kí ọkùnrin kó má like obìnrin, àní kó obìnrin má like ọkùnrin, àní ká má bára wa sùn, àní ká má ṣàgbèrè. Nǹkan tá à ń sọ ni pé ẹ jẹ́ ká ṣe whatever tá a bá fẹ́ ṣe, jẹ́ ká ṣe ní right sense wa. Ọkùnrin tí fẹ́ bóbìnrin sùn, kó bá kó súnmọ́ obìnrin, kó bóbìnrin yẹn sọ̀rọ̀ nígbà tó bìnrin wà ní right sense, kóbìnrin sọ pé òun gbà, òun ò gbà láti ọkàn ẹ̀ wá. Kò jẹ́ pé kí pátá ti sọnù ẹ̀, kí ògo ti lọ, kó tó bóbìnrin máa rántí, kó tó ní bóbìnrin máa sọ pé lágbájá bá ń sùn ẹ̀, pátá tó sọnù, ògo tó lọ, bó ṣe wà ẹ́ tí tó máa kú, ó lè má rí padà mọ́. Meanwhile, ẹ ti lọ understand kíní, ẹ ti rí gbogbo kíní, ẹ sún sẹ́yìn nǹkan, ẹ̀yin gan ẹ ṣàánú wa, ẹ sún sẹ́yìn so that kí okun yín ká má tún transfer ẹ̀. Ìgbà táwọn èèyàn ń sọ̀rọ̀, tá ń sọ̀rọ̀ pé àwọn bàbá wa wọ́n rí wa wọnú ẹ̀sìn yìí, àwọn ìyá wọn rí wa wọnú ẹ̀sìn yìí, àwọn tá ti wá lajú sí nǹkan
Sáwọn náà tún máa rí àwọn ọmọ wa sínú ẹ̀sìn yìí ni. So we got to work towards this thing and láti ṣe kí ní next work. Meanwhile, tó bá di pé àwọn ìgbèkùn tó ti tẹ́ sílẹ̀ yìí, àwọn máa fọ́ sínú trap ẹ̀. Ìwọ tó rò pé ó ti wà liberated, kó o rántí tó bá tètè liberate ẹlòmíì, ọmọ ẹ tó wà liberated tó bá lọ bọ́ sọ́wọ́ ọmọ pásítọ̀, ó ti mọ̀ pé yẹ òkú ẹ̀ ọ máa lo mọ́ ni ọmọ. And láti ṣe kí ni all round ká mú liberation yìí, ká bring it into the. That only my advice, because ibi tí mo wà lẹ́yìn kò convenience fún mi 100% láti sọ̀rọ̀. Ẹnu nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Ẹ jẹ́ ká jọ jáde, because gbogbo everything indicator ti sọ pé yes, there is nothing and nothing, absolutely nothing we are going to gain, because since 1960 to 2025, that is 65 years down the line, I gain anything. Prayer, ìtòrí ẹ̀ mo ti máa ń sọ pé religion, let my people go. Ẹ máa gbé tó bọ̀.
Àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí. Ẹ ṣé, bàbá mi Brainmat, mi ní wá yín tì. Ah, Ayọ̀délé ṣẹ̀wá ń bẹ̀ pápápá. Ayọ̀délé, Ayọ̀délé, Princess, Princess.
Kalẹ̀ o.
Ẹ kalẹ̀.
Ẹ kalẹ̀, ṣe ń gbóhùn mi?
À ń gbọ́ yín dáadáa.
Ah, mo fẹ́ fi Ọlọ́run bẹ everybody. Mo fẹ́ fi mi mo ẹ̀ṣẹ̀ bọ́ sínú program yìí ni o, even though I'm following you every day. But nísìnyí mo ẹ̀ṣẹ̀ bọ́, nǹkan tẹ́mi kàn fẹ́ sọ, máà tó jẹ́ Rótìmí Daniel, ẹ jẹ́ kí gbogbo wa gbàdúrà fún. Reason tí mo ṣe ní pé kẹ́ gbàdúrà fún ni pé Olúwa, ogun tó ń jà lọ́wọ́ yìí kó má gbé ṣubú, torí ẹnìkan ló bí òun náà, ó ní ìyá, ó ní bàbá, ó dẹ̀ ń gbèjà, kì í ṣe bí ẹ̀ lẹ́ni tó ń gbèjà yìí o. Kó lu Ọlọ́run Elédùmarè kó bá a dúró tì, omi ara rẹ̀ kó má ṣe gbàbọ̀dè, ẹ̀jẹ̀ ara rẹ̀ kó má ṣe gbàbọ̀dè, àwòrán rẹ̀ àti píkṣọ̀ rẹ̀ ẹ kó má ṣe gbàbọ̀dè, orúkọ rẹ̀ kó gbọ́rọ̀ Olúwa, kó wọnú àánú Ọlọ́run lọ. Reason tí mo ṣe gbàdúrà fún, ó ń ṣe òtítọ́, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí lè ṣẹlẹ̀ sí ìdílé anybody. Ká má rorú ẹ̀ mọ́. Afọkọ, ẹ gbàgbé bóyá pásítọ̀ ni, kọ́ fọ́kọ, kọ́ máa rí ọmọ wọn, kọ́ máa dúró ọmọ ọmọ kíní ẹ báyọ̀ lójú. Ọ̀pọ̀ ló ń gbàdúrà kó ń lọ́mọ, kọ́mọ ṣèkẹ́hùn kó gbẹ̀yìn òun bẹ́ẹ̀. Kí la wá fẹ́ fi preach nígbà téèyàn bá fẹ́ pásítọ̀ tó wá sọnù tọmọtọmọ, tí wọn pásítọ̀ yìí dẹ̀ jẹ́ gbogbo ayé ló respect ẹ̀, ó yẹ kó ti bọ́ síta nígbà tó ti bẹ̀rọ̀ yìí tó
Bẹ́ẹ̀ni.
Orú incident báyìí ti ṣẹlẹ̀ sí ọ̀tá mi rí. Reason tí mo ṣe sọ bẹ́ẹ̀, ọ̀rẹ́ ni ó introduce mi sí pásítọ̀ kan ní Naija tó ní pé kí n pè é gbá gbàdúrà fún mi. Àṣé pásítọ̀ yẹn fẹ́ wọ̀ ìlú London ni, ó wá ń wá ẹni tó ti ní gbogbo ẹ̀. Lèmi wá pé inú mi wá dùn pé ẹ borí yín, madam, mo borí. Ló wá bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo data ayé mi fún kí má fọ̀rọ̀ gùn ṣá. Mo ní kó lọ bá ìyá mi kóòtù, wọ́n fún lówó, mo gba visa fún wa, ó ti kú sí i o. Nígbà tó dé, ọ̀rọ̀ tí ìyá mi sọ fún pé jọ̀wọ́ ló máa ra ọmọ òun tó máa fi ní kó wá gbowó tó tó yìí, tó dẹ̀ yá ṣe visa fún ẹ ẹ ọkọ. Màmá mi wá ṣèdè ọ̀rọ̀ fún pé tó bá jẹ́ irọ́ lòun pa, báyìí báyìí ló máa rí. Later ló ẹ̀ṣẹ̀ sọ fún mi, torí nígbà tó dé, ó ní Olúwa sọ pé kóun lọ sétí òkun, kóun máa sùn létí òkun títí oṣù 3 kóun tó súnmọ́ mi. Èmi náà gbàgbọ́. Ẹ wo bí tíṣẹ́ gbé mú èèyàn o. Èèyàn jíṣẹ́ fún mi, ó dẹ̀ fún mi ránṣẹ́ àtòróró ní kí n máa lò. Mo wá ń lo omi yẹn, mi ìmọ̀gbà tí mo fall in love ìjọ tí mo lo omi o, òun mo fi lálàá mọ́jú. So èèyàn láti be careful.
Chai.
Oríṣiríṣi ọ̀nà ọlọ́mọdé kó sí pàkúté, ṣùgbọ́n mo ní ìyá tó nífẹ̀ẹ́ mi, tó jẹ́ ó mọ̀ pé mi ní púpọ̀ ló wà lọ́wọ́ tó fura wípé irọ́ nǹkan kan. Ìyá mi kẹ̀ ní Muslim làwa, aláàfáà okun obìnrin ni, ó máa jókòó gbàdúrà yẹn. Èmi á tún máa bá bàbá yìí jà pé kí ló dé. Tí n bá ti lọ bí iṣẹ́, tí n ti lọ sí airport tí mo gbé ṣiṣẹ́, máa yí àwọn tó introduce ẹ̀ sí mi, ó tún máa bá wọn sùn. Wọ́n ń gbóhùn mi sí o, ó tún máa bá wọn sùn lórí bẹ́ẹ̀dì mi. Gbogbo wọn tún máa bára wọn jà tó di extend. Ńjọ́ kan, ó yẹ kí n lọ bí iṣẹ́, mo wá wálé. Ìgbà yẹn a sì máa ń lo extension. Mo gbé extension sétí, òun wà ní sitting room. Ẹni tó introduce mi sí, ó bẹ̀rẹ̀ sí ní bú pé kí ló ń ṣe pẹ̀lú ọmọ yẹn, àní màá fẹ́ ní Mercedes mi, máa bọ̀ lọ́dọ̀ mi, ọ̀dọ̀ òun ló yẹ kó tún máa wò pé ah ah, àbí etí mi ń gbọ́ nǹkan òbí mi.
Ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀, ká má fọ̀rọ̀ gùn. Ó ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn woman yẹn, madam yẹn tó ti máa ń rí lẹ́kọ̀ọ́ tán tó ń ṣe bó ṣe máa wọ London, gbogbo wọn ló forí tó ló kúrò lọ́dọ̀ mi. Ó lọ rẹ́ wọn rẹ́ ìtìlé fún, ó bá gbogbo wọn sùn. Ibi message ó lè ríran, agbára ayé ló gbéwìn aṣọ colour pant yín. Ìgbà yẹn kẹ̀ní àti ìlàjú àrò pé tí wọn bá jíṣẹ́ fẹ́yàn tó sọ pa mi mọ̀ pé wòlíì ń jíṣẹ́, babaláwo ń jíṣẹ́, èmèrè ń jíṣẹ́, mi ò mọ̀ nísìnyí ẹ̀ṣẹ̀ wa mọ̀ nígbà yẹn. Ẹ tẹ̀lé ẹlẹ́ni tí mò ń wí, ó ti kú sí i o. Ẹ wo, ó dára kó tó gba Cairo lọ, tó tún káwọn èèyàn wọlé, tó tún ní church lọ́hùn kó tó kú. Wọ́n ṣe nígbà yẹn, wọ́n ń ta lé ní Manchester ní 8,000, wọ́n fi 12,000 ṣe marriage fún gbà tó wọ̀lú. Àwọn ẹgbẹ́ tó jẹ́ shepherd tó wá sí wedding yẹn sọ pé má fi àjọ ọmọ yìí o. Wọ́n tún travel lọ ra aṣọ. Best man, best lady was the best in town fún wedding fẹ́ntọ́ ẹ̀ṣẹ̀ wọ̀lú. Kì í ṣojú lásán o, oògùn omi ṣẹ́ni àwọn ò ní fẹ́ pọ́n fẹ́fẹ́ yín. Nǹkan tó bá gbé fún yín ṣe láyé ìsìlá ẹ̀ṣẹ̀ lájú pé káyé gbòòrò kiri, káyé mú un kún un. Àwọn náà máa jíṣẹ́ fún yín. Iṣẹ́ tó máa jẹ́, àwọn ò ní kọ́ wá fẹnu kọ́ yín kọ́ fẹ́fẹ́ yín. Iṣẹ́ tó jẹ́ fún yín yẹn, ibẹ̀ lẹ́ máa ti kó tiyín tẹ́ máa nífẹ̀ẹ́ wọn. Mo dúpẹ́ pé Ọlọ́run yọ mí kò nínú ihò ayé. Ìrísí tí mo ṣe sọ pé olótìtọ́ máàlù yìí tá ń pè ní Rótìmí Daniel, a kì í ṣe pé a kàn máa pè é ká máa Ọlọ́run àti ẹ gbàdúrà pé kó lúwa kó dúró sí torí ọmọ ẹnìkan, torí àwọn tó ń tàṣírí ẹ̀, àwọn tó farajọ́ máa gbógun tì ẹ, tó dẹ̀ ń tàṣírí ẹ̀ náà máa gbógun tì. Ẹ má rò pé ẹ wọ́n ní ẹ̀kún lóòótọ́ ń sòtítọ́ pé kí ó ní kí olótìtọ́ má lọ kú sí nǹkan òdodo, torí gbogbo ohun tó máa ń gbéra fún orú nǹkan tó ń ṣe yìí, wọ́n ń pẹ́lú ẹ̀. Ẹ wo tí máàlù Ìbàdàn yìí tán pè lórí Yọmí ní ìgbà tí kan ṣẹlẹ̀ sí pẹ̀lú kan pẹ̀lú Naomi. Ẹ wo gbogbo àwọn tó ti táṣírí ẹ̀ lọ́bẹ̀ sí ń bọ́ sórí, kò ní bọ́lẹ̀, kò ní ṣe kíní ẹ̀. Àwọn tó jà táì tó ti táṣírí bí láàyè báwa Yorùbá ṣe jẹ́ nìyẹn. À ń yìn pé àròtìmí carry on, carry on, bẹ́ẹ̀ kẹ́ deep down irọ́ kúnnú wa. Wọ́n fẹ́ tó bá tún dọ̀lá sí títí bí gbóògùn ẹ̀dẹ́ tó, torí kò rẹ́dà àti dà, ó bá máa ṣiṣẹ́ pé kí kinní kó wọlẹ̀, kó má lè sọ̀rọ̀, kó má lè sọ̀rọ̀. Àwọn iṣẹ́ tó máa ṣe tó máa gbélé nìyẹn. Ẹ wọ́n á ní má dá Rótìmí lóhùn, wọ́n á tún máa fóònù. Ẹ jọ, ẹ bá mi gbàdúrà fún Rótìmí torí òbí kan ló bí, pé kó lúwa jẹ́ kí ìyá àti bàbá ẹ̀ jẹun ẹ̀, kíyàwó ẹ̀ náà jẹun ẹ̀. Wọ́n bí ò bá dẹ̀ tí ìfẹ́ yàwó, kó má bọ́ sí ọwọ́, torí ọ̀nà tó bá rí pé wọn ò rí gbé ṣubú ní spiritual, wọn lóbìnrin sí.
wọn lóbìnrin Bẹ́ẹ̀ ni.
Tó o bá róbìnrin sí, nǹkan tó ń gùdù fún tó bá jẹ́ bí ọtí, wọn ò ní ìdá ti ṣí ẹ, wọn á rán sí gbogbo ọ̀nà náà máa wí, wọn á kọjá kólítọ̀ ọ̀hún yẹn kó láìkẹ̀ tí tó máa fẹ́ kó wọ̀ lára. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ yẹn, because àwọn alágbára Nàìjà tẹ́ ń bá bá wọn jà, gbogbo wọn náà wà nínú ẹgbẹ́ àwọn lóríṣiríṣi. Ẹ kọ́ lóun kó gbà wá ní. Ṣùgbọ́n àdúrà tèmi lálẹ́ yìí ni pé arákùnrin tá à ń pè ní Rótìmí Daniel, Olúwa Ọlọ́run àánú fàánú wárí fi ríbọ láàánú rẹ nínú agbára àánú rẹ, kó má ṣe ṣubú, kó bá yé má borí ẹ. Èyí tá à ń sọ yìí, torí ìyá kan ló bí arábìnrin tó ń tá à ń wá yìí, kó lọ níbi tó bá wà, káàánú kó fọhùn, káàánú kó fọhùn, káàánú kó fọhùn, nítorí pé eléyìí ṣú wa lójú. Torí by now, kí lẹ̀ ń preach in church fáwọn ọmọ ìjọ yìí? Tí àwọn tó lọ́kọ bá wá wẹ́jọ́ wá bá ọlọ́ alọ́, kí ló fẹ́ wí nígbà tó bá kó ṣòro? Ìyàwó ẹ̀ ni ó ti bímọ fún ẹ, gbé jáde, jẹ́ káwọn èèyàn rí wọn á dákẹ́, wọn á tún gbàdúrà fún ẹ. Ṣùgbọ́n ẹ dákẹ́, no, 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 no. Èmi náà believe pé there's more to this, ṣùgbọ́n àṣírí á tú. Ṣùgbọ́n ẹni tó wà tó ń darí wa, tó jẹ́ ká gbọ́rẹ̀, Olúwa ò ní jẹ́ kó mú ẹ lóhùn o. Wọn ò ní fẹ́ ayé ẹ̀ fà ẹ́ láyé jẹ́ o. Olúwa dúró tiẹ̀ o. Jésù Olúwa wa, àmín.
Thank you so much. Really appreciate you. Ah, ṣé ẹ rí bá a ṣe wá ń ṣe lọ yìí? Àdúrà ìkan, ẹ̀ẹ̀kejì ní action. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kó jẹ́ èèyàn 20 péré ló lè fi fídíò, short short video yẹn ṣọwọ́ sí mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fi ṣọwọ́ sí mi. Where is Ìyábọ̀ Yẹmisí Òbí and where are her children? Ó tán, n tá a fẹ́ nínú fídíò yẹn nìyẹn. Prophet Olúalọ, please, where is Ìyábọ̀ Òbí? Friends and families, Want to see her. Where are her children? Ó tán, kò gbúdọ̀ ju 10 seconds lọ. Káwá compile ẹ̀, ká mọ̀ ṣe. Ẹni tó bá fẹ́ gbé placard, kó gbé. Tó bá wà l'abroad, tó bá fẹ́ gbé placard, gbé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Question and answer, ó yá. Kí n fi lè ṣe the last one lẹ́nu.
Kálẹ́ sá o.
Ẹ kàlẹ́, bàbá mi.
Ìrà sá.
Yes, sir.
Ẹ kú iṣẹ́ náà.
Ẹ wo iṣẹ́ ni.
Èdùmàrè á wà pẹ̀lú yín.
Àṣẹ Èdùmàrè.
Ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ti Prophet Samuel Olúalọ. Ẹ mo watch fídíò kan tó ti ń sọ fún àwọn member ẹ̀ pé ẹ tọ́ bá nífẹ̀ẹ́ òun, kọ́ má dẹni kankan lóhùn lórí social media. Láti ìbẹ̀rẹ̀ fídíò yẹn sí dópin, self praise ló fi fídíò yẹn ṣe. Bó ṣe lọ́nu machine kọ́ ṣe mí farabalẹ̀ wò dáadáa, bó kàn fẹ́ gbọ́ bóyá ó máa lè ní point kan tó máa sọ nípa allegation yẹn. Kò sọ anything nípa ẹ̀. Bó ṣe pẹ́ nínú machine, bọ́lọ́run ṣe ń gbé nínú ẹ̀, bọ́lọ́run ṣe ń ṣe kinní kan kinní kan. Ṣe rí àwọn èèyàn, and at least tí wọ́n bá wọ thousand, hundreds of people ló wà ní camp yẹn níṣòro yẹn tó fi tó ti ṣe fídíò yẹn. Àwọn èèyàn ní ìmọ̀ bóyá kí n sọ pé ibi tó yẹ kí wọ́n fi ọpọlọ wọn ṣiṣẹ́ sí kọ́ ni wọ́n fi ń ṣiṣẹ́ sí láwọn tó sì ń follow àwọn people yìí, because èmi ò lè fi nǹkan tàn mí lẹ́ẹ̀mejì. Tó bá fi nǹkan tàn mí ní ẹ̀ẹ̀kan, ẹlẹ́ẹ̀kejì ò lè fi tàn mí mọ́. But wọ́n ń fi orúkọ Jésù yìí, wọ́n fi ń tàn wọ́n. Every ìṣòro tó ní lọ́dún yìí, wọn ò bẹ yanjú ẹ̀. Tó bá tó dọdún tó ń bọ̀, January, wọ́n sọ fún ẹ pé wò, lọ́dún yìí ní ìṣòro ẹ máa parí. O sì tún lọ síbẹ̀ náà. Tẹ́lẹ̀ àwọn èèyàn, àtọkùnrin o, àtobìnrin o, àwọn tó sì ń lọ sí church, tó sì ń lọ sí under àwọn people yìí, àwọn ni mo blame. Àwọn ló fún wọn lágbára. Mo ṣe Pé I dare all Nigeria pastor láti sọ fún gbogbo member wọn pé any offering, tithe kan má san for 3 months, kan jẹ́ kí Ọlọ́run táwọn sì kó pa everybody.
Lágbára, bẹ́ẹ̀.
Tó bá ti lè ní any pastor àbí ní jíò tó máa jáde síta pé lóṣù 3 ẹ̀ má sanwó kankan, tó bá sàti wá wá gbàdúrà, kó dẹ̀ máa lọ sí ilé ẹ̀ fóṣù 3, kọ́lọ́hún wọn bá ti pa anybody, àwa tá a bá ṣẹ́kù, èmi ò máa padà sí church, máa lọ church. Láì jẹ́ bẹ́ẹ̀, no. They are all extorting people. Owó wọn and iṣẹ́ tí pásítọ̀ bá ń ṣe lẹ́yìn iṣẹ́ pásítọ̀ tó ń ṣe yìí, kó jáde wá, kó wá sọ pé iṣẹ́ tó ń ṣe lélẹ̀. But they will buy land, they will buy big big cars. ₦10, ₦20, ẹ̀sà owó ni lóṣù.
Bẹ́ẹ̀ ni o.
Every Sunday, kí 1,000 people àbí 500 people kan dá ₦200. Àwọn tó bá ó kàn nígbà àwọn tó lọ sí school jù, àwọn náà ló wà ní church jù, àwọn lọpọlọ wọn dọ́bà jù tó wà ń bẹ̀, because agbára èrò rí wọn tí àwọn people yìí wọ́n ń rìn ibi tẹ́lómi tí ò lè expect pé pásítọ̀ tó ń gúnlẹ̀ sábẹ́ rìn dé làwọn pásítọ̀ ibẹ̀ ní àwọn pásítọ̀ yẹn rìn dé. Ó di ọjọ́ tí àwọn èèyàn bá jókòó tó máa ń ronú ara wọn pé, "Ah, nǹkan kan tó ń gbàdúrà fún mi lórí lọ́dún yìí." And irú gan Bíbélì tó fi kọ́ wa, Matthew 5:21, ó sọ pé ẹnikẹ́ni tó bá jáde sí gbangba, tó bá ń gbàdúrà, pé wéèrè ni èsì àdúrà tó ń gbà, ara ẹ̀ ló ń gbà sí. Ṣèbí kan tó fi kọ́ wa náà la fi ń béèrè question lọ́wọ́ wa. Wọn ò dẹ̀ dá wa lóhùn, wọn ò dẹ̀ sọ anything. Nǹkan tó bá sùn tí wọ́n tó wá fi five lówó gbà.
Ẹ ṣé, bàbá mi.
Kọ́ máa sọ fún ẹ pé kó dá ọ́fìn, tó bá lọ wà á dáwó. Owó yẹn, táwọn èèyàn bá stop láti máa dá owó fún wọn, ẹ máa rí many people, thousands of them máa kó gbá wọlé wọn. Wọn máa ìgbà yẹn náà máa jẹ́wọ́ pọ́lọ́hún ò pé àwọn torí báwọn èèyàn sì ń dáwó fún wọn.
Ẹ ó ti fi hàn sí tẹ bá rí reactions wọn, ó ti fi hàn sí wípé Ọlọ́run ò pè wọ́n, ìjẹkújẹ ló pè wọ́n, ìjẹkújẹ ni. Ẹ ṣé, bàbá mi.
Ìjẹkújẹ ni, ìjẹkújẹ ni.
Ẹ ṣé, thank you so much. Gbogbo wa náà lájọ máa ṣe. Ẹ ẹnìkan béèrè WhatsApp number or WhatsApp numbers tẹ́ lè send the short short video yẹn sí: +234 81 0433 2419. I'll call it again: +234 81 0433 2419 tàbí +234 80 9290 6250, +234 80 92906250. Ah, Mummy Yẹmí, ó yẹ sáré bá mi gbóhùn sókè mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma.
Ẹ kú àtàárọ̀ o.
Yes ma.
Ẹ Ọlọ́run alágbára Elédùmarè kò ní fi yín sílẹ̀, no matter how long it is for me.
Àṣẹ.
Gbogbo ìdáwọ́lé yín báyìí, òun ló máa máa yọrí sí.
Àṣẹ Èdùmàrè.
Èyí tí a ṣe lénìí, ó tún lágbára, ara mi ń gbọ̀n ni. Torí ọ̀nà méjì lèmi rò sí. Number one, mi mọ nǹkan tá a lè ṣe fún àwọn oníṣẹ̀ṣe wa according to nǹkan tí lady yẹn sọ. Torí nǹkan tí lady yẹn tún sọ pé òun rí náà, ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe yìí. Wọ́n ní pa bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí. Kí ló dé tó ń ṣiṣẹ́ burúkú yìí fáwọn aráabí? Torí tá a bá yọ tiwọn kúrò, gbogbo kinní yìí ò ní máa ṣẹlẹ̀. Torí tá a bá lọ bá wọn tí wọn ò bá ṣe fún wọn, ṣé wọ́n máa ó náà sọ pé wọ́n pa adìyẹ, wọ́n ń gba ẹ̀jẹ̀ adìyẹ sínú ibì kan? Ṣé yẹn jẹ́ iṣẹ́ tí Jésù rán wọn? Àwọn tó dẹ̀ ṣe fún wọn, àwọn akọ̀gbowó tí wọ́n wá máa lọ, ṣùgbọ́n Elédùmarè ló máa dá wọn lẹ́jọ́.
Àṣẹ.
Torí wọ́n mọ̀ pé nǹkan burúkú So mi wá mọ nǹkan tá a lè ṣe fún àwọn ará bíi, bóyá ká tún bẹ̀rẹ̀, bóyá jọ́kíjọ́ tí program bá ti wà, ká tiẹ̀ kọ́kọ́ máa sọ̀rọ̀ sí wọn náà pé àní kán yé ṣiṣẹ́ fáwọn ará Ẹ wo wọ́n ṣe pa máa yẹn dànù, ẹ wo wọ́n ṣe sọlé ayé obìnrin yẹn dà.
làwọn ń ṣe. fún wọn mọ́.
Obìnrin yẹn ń sùn, ẹ̀rù ló bà á ló ṣe wá sórí.
Bẹ́ẹ̀ni, pẹ̀lú ọmọ méjì.
Kò mọ tó máa end.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ tún máa padà lọ bá wọn ni láti gba nǹkan tó máa ṣe fóbìnrin. Kí wọ́n la fẹ́ ṣe láti gba ara wa lọ́wọ́ àwọn people yìí? À ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe wípé ìṣẹ̀ṣe ó dáa, ó ṣe kíní kan. Ṣé bọ́n ṣe máa fi pa gbogbo èèyàn ní? Ẹ mọyì èèyàn tó ti kú lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ọ̀rọ̀ Yẹ́mi sínsìn, àmọ́ ibi tí yẹn máa já sí. Àmọ́ bóyá ó ti já sí nìkan ni. Èèyàn kan tó sọ̀rọ̀ ńgbà yẹn wípé a kàn ń ṣe wàhálà ni, pé wọ́n ti lo ọmọbìnrin. Kí la ṣe fẹ́ confirm pé wọ́n lò ó? Ṣùgbọ́n ṣé wọ́n á lò, wọ́n á tún lo àwọn ọmọ ẹ̀ ni? But ẹ má sọ pé kò lè ṣe é ṣe, torí ọ̀dájú làwọn people.
Bẹ́ẹ̀ ni mà.
Ọ̀dájú ni wọ́n, torí nǹkan tí wọ́n fẹ́ yẹn òun ló wọ́n wà after. Wọ́n lè lo ìyá kan, lo ọmọ kan, lo ọmọ ọmọ. It doesn't matter to them. Ó ṣe jẹ́ pé àwọn ọmọ yẹn, àwọn ọmọ tiẹ̀ náà ni. Tó bá jẹ́ pé nǹkan tó ní kó mú wá nìyẹn, á dà wọ́n lẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Bóyá nǹkan tó fi ṣe fèèmù ẹ̀ nìyẹn, ṣùgbọ́n nǹkan tó pamọ́ níwájú èèyàn, kedere ni Níwájú Ọlọ́run.
lójú Ọlọ́run.
So mi mọ ọgbọ́n tá a lè dá, bóyá kí gbogbo àwa tá a wà lórí ìkànnì náà ká bẹ̀rẹ̀ sí í wò pé láti lè arrest àwọn people yìí, torí àwọn pásítọ̀ yìí, tí wọ́n bá rẹ́ni lọ bá láti ṣe gbogbo kinní fún wọn, wọn ò ní ṣe é. Kò kí ń ṣe pé bóyá mò ń support wọn o, but mo kàn ń fẹ́ ká mọ̀ ní pé àwọn ará bíi gangan, àwọn ní problem wa, àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí fún wọn. Bóyá àwọn tó tún senior wọn, àwọn tó jó lórí wọn, àkókò mọ ibi tán ti bẹ̀rẹ̀, àmọ́ ibi tán parí ẹ̀.
Àmọ́.
Kọ́ máa charge àwọn tó bá ń ṣe nǹkan burúkú fáwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Èmi ò rò pé ọ̀dẹ̀ lójú èèyàn pé sórí ẹ̀ ò pé.
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń rí nìyẹn, bẹ́ẹ̀ ni.
Arákùnrin ló pa ọkọ ẹ̀, kí ló tún padà lọ bá fún? Torí àwọn nǹkan tó ń yẹ̀ mí lẹ́nu nìyẹn. Kí ṣe bí ṣe ló yẹ kó sá? Èmi ti ẹ̀rọ pé nígbà tó ń sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ máa ní láti gbà yẹn báyìí òun sá fún. Wọ́n tún padà lọ bá ṣiṣẹ́, èpè wà lórí ẹ̀, àbí wọ́n tún lo nǹkan fún láti tún pè padà. Ọkùnrin tún wá bá ẹ lẹ́yìn tó tún ti sọ fún ẹ, tó ti kọ̀, tí ò gbé fóònù ẹ ńgbà tọkọ ẹ kú, wàá dẹ̀ close ẹ, wàá block ẹ. Ah, ẹ jọ lẹ́nà ẹ, daddy wa kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní káwọn ọkùnrin, ó ní kán yára wọn ní brain.
Bẹ́ẹ̀ ni.
Èmi dẹ̀ support ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, torí ṣe gbọ́n nǹkan tẹ́ni yẹn sọ pé ńgbà tí ìyàwó òun join ní Jerry Eze, òun náà bá join, tóun wá rí i pé kí ni nǹkan tẹ̀ ń ṣe Ǹjẹ́ ìyàwó ẹ̀ ò padà?
tó ń ṣe.
Káwọn ọkùnrin náà yé behave bí ọ̀dẹ̀ kọ́kàn máa tẹ̀lé wa káàkiri, káwọn náà lo brain wọn. Brain tí wọ́n tó máa lò yẹn, òun ló máa ran àwa obìnrin náà lọ́wọ́ láti mọ̀ pé Peter lọ yẹn kò sọ́nà bẹ́ẹ̀. Àbí tipátipá ni wọn tiẹ̀ wá níṣẹ́ mi mọ́ nílùú yẹn ju kọ́ máa pààyàn, kọ́.
Kọ́ máa bóbìnrin sùn, kọ́ máa ṣe oríṣiríṣi lọ. Ah, Elédùmarè á gbàkóso o.
Ṣé Èdùmàrè.
Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Àmín, àmín mà.
Ìyẹn ni mo ní kí n tó chip in o. pé Àwọn bá ṣe máa ṣe àwọn tó ń ṣètò ìlú o.
Ẹ ṣé. A ní dákẹ́ náà ni kí wọ́n má rò pé bóyá tẹ́gùn máa fẹ́ sí, a máa dákẹ́. Irọ́ ni. Ìyábọ̀ gbúdọ̀ jáde. Case ilé náà, báwọn mummy ṣe sọ́lẹ̀ kan, a ti fi kọ́ CAC lọ́rùn, gbogbo CAC la fi kọ́ lọ́rùn báyìí kí wọ́n tètè pe ní bá pásítọ̀, kí lorúkọ ẹ̀, màá bá Pásítọ̀ Rufus sọ̀rọ̀ bí màá mọ̀ bẹ̀ wọ́n, nítorí the most important thing, our resolution is kí nǹkan kan má ṣàrábìnrin, kó má ṣàwọn ọmọ ẹ̀. Gbogbo nǹkan tó bá àlẹ́jì pé ó fi ṣe, pé wọ́n fi ṣe àwọn kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n tú wọn lẹ̀.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbá Àtàṣà. Mo lérò wípé ẹ ti rí ẹ̀kọ́ kọ̀ọ̀kọ́ tàbí kejì kan ní àtàrà fọ́nrán tí ẹ ṣe tán. Ǹjẹ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ bí ǹjẹ́ bó ṣe rí nìyẹn? Ǹjẹ́ a lè sọ wípé ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ ní pé àwọn pásítọ̀, ìwà tí wọ́n ní wọ́n ń wù àti àwọn àáfàá, bẹ́ẹ̀ sì ni àwọn ẹlẹ́sìn kẹta náà, ǹjẹ́ a lè sọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ nípa wọn, ǹjẹ́ lóòótọ́ bó ṣe rí náà nìyẹn? Ẹ jẹ́ kí n mọ̀ èròǹgbà yín, ohun tẹ́ bá rò lórí fọ́nrán tẹ́ ṣe tán. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká mọ̀ tẹ́ bá rò lórí fọ́nrán tẹ́ ṣe tán. Ní ìgbà náà la máa rí dádúró sí lónìí lórí ètò wa, ètò yín, Yorùbá Àtàṣà, táàtù fi pàdé lọ́jọ́ ní ọjọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa sọ pé ire báyìí náà ni ojú owó rí, ire ni ojú gbogbo ọmọ máa rí. Ó dìgbà kan náà, ire o.